Ọlọ́run pé mo mọ̀ pé Ọlọ́run ń gbọ́ àdúrà.
Èmi tẹ̀lé testimony.
Lágbájá ṣẹlẹ̀.
Ó máa bẹ́ẹ̀ gan nìyẹn, ẹni tí ó bá wálé carry over ni ó ti tọ́ nìyẹn.
Ó ti miss. Mo làwọn pípé wà báyìí.
Ó yá, a ti ṣetán, ẹ máa bọ̀.
Àwọn mo ń bọ̀ wá ilé ẹ̀kọ́.
Ẹ̀yin là ń dúró dè.
Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Ẹ̀mí. Mímọ́, mímọ́, mímọ́.
Kí ló ṣẹlẹ̀?
Òǹkè làwọn ẹyẹ, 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 ẹyẹ ìwò ń ké. Làwọn ẹyẹ ìwò ń ké o.
Ìjọ mímọ́ tún gbé tuntun náà ìsìnkájú ó ṣe oníbàtà ọmọdé yìí wá jírí. Gbogbo ọmọ sẹ̀lẹ̀ nílé ló ẹ̀wọ̀n sùtánà.
Ìmẹ̀kọ ti yá. Ìmẹ̀kọ, ìmẹ̀kọ ti yá.
Ibi tọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ ṣe.
Ìyẹn lọ́dọọdún.
Ọdọọdún ni.
Ẹni bá débẹ̀ ló lè sọ.
Ẹni bá débẹ̀ ló lè rò.
Ẹni bá débẹ̀ ló lè sọ. Ẹni bá débẹ̀ ló lè rò. Ló lè rò. Ló lè rò.
Ibi tọ́lọ́run ti ṣe
bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn lọ́dọọdún.
Lọ́dọọdún. Ìjọ mímọ́ tún gbé tuntun dé ẹ wá wò ó ṣe wọn
nílùú Mẹ́kọ. Nílùú Mẹ́kọ.
Ẹ wá wò.
Níbi tọ́lọ́run ọ̀ṣọ́fà yóò ti bá pàdé. Ìyẹn lọ́dọọdún.
Ẹ wá wò.
Oníṣòwò. Oníṣòwò ọmọléwé aláìsàn. Ẹni tó wojú Olúwa máa bọ̀ wá kíákíá sílùú Mẹ́kọ. Aláboyún máa bọ̀ wá sílùú Mẹ́kọ. Emmanuel ó má dá sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ ló sọ.
Carry your problem come Ìmẹ̀kọ. Ọlọ́run ọ̀ṣọ́ba ó máa bá ẹ ṣe. Ó máa pàdé ẹ níbi tó ti lápẹ̀rẹ̀. Ìmẹ̀kọ ti yá.
Ah, my name na Lagbaja Sele. Me, I don go there, I don see say na confirm.
Mo ti bá wọn
débẹ̀, mo rí, mo mọ̀,
mo gbà, mo jẹ́
ṣe
Ìmẹ̀kọ straight. Ìjọ mi, ìjọ mi, ìjọ mi wọ́.
Ah, my name is Lagbaja Sele. Ẹ pàdé mi ní Mẹ̀kọ, ibi tó kù ti ṣe.
Program. Hello, hello, hello.
Ẹ jẹ́ kí n gbómi sí tòsí torí ọ̀rọ̀ náà máa gbomi.
Ẹ̀yin èèyàn mi, gist wà lẹ́ o.
Omi la máa fi yanjú ẹ̀ lénìí.
This is interesting.
Torí láì mu omi, a lè sọ nǹkan tí kò yẹ kí a sọ.
Momi, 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 ìyá mi, o ní láti momi yèyé.
Out of anger.
Bẹ́ẹ̀ ni, momi ọmọ Olúwẹ̀rí.
Out of anger.
Momi mu yèyé. Etí mi nìkan kan ló máa gbọ́. Ẹ̀yin èèyàn, no be my etí go hear wetin dey go on.
Out of anger. Àwọn ọ̀rọ̀ lè jáde.
Káṣẹ má lọ tẹ̀lé. You know what? I was just about to go to bed, and then somebody sent me a link, and I opened the link, and I saw that there's something like àwọn èèyàn ja ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ yẹn jà, ó fẹ́ lọ dé Benin. So ogun yẹn náà ló jẹ́ kí àwọn, ẹ má jẹ́ kí n pàtàn fún yín, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá pe firefighter o, ẹni tó bá lè pe 911 lọ́wọ́ yìí o, ẹ bá pe 911.
Good evening, good evening, good evening.
Good evening, yèyé.
Yeah, I'm alive.
Morning la wà ńbí.
I'm alive.
Ogun Brussels.
Good evening, everyone. This is your one and only Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty, the only evangelist that has no frontier. Today is the 28th, yeah, 22nd, okay. Èmi tiẹ̀ ti late rẹpẹtẹ nínú date, ó ti dà òjò yìí náà ni. Today is the 22nd of December 2022. I'm your host. We give glory to Jehovah Almighty for his goodness that endureth forever. Please, people should not inbox me. Don't message me on WhatsApp, On the Messenger, because it will affect my live program.
Ìyá ti yarí. Your Your concentration.
Thank you very much for your understanding.
Yèyé yarí.
God bless you.
Amen.
This is your one and only Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty, the only evangelist that has no frontier.
Ah, èwo ní frontier?
Lady Paul, yeah. I'm savoring my new title.
Ẹ wo, ẹ fi title sílẹ̀. Okay.
People to just allow me to enjoy this new title. You see the lady that you are seeing there? We used to talk before.
Kí tírélà Dangote tó gbà ní kọjá.
Nǹkan tó fa ìjà wa ni pé kéèyàn máa pàṣẹ nǹkan tí kò ní pé kéèyàn máa pàṣẹ. I don't know what is wrong. I don't know what really is going on in her mind and her brain.
Èmi gan ò mọ̀, kò sẹ́ni tó mọ̀.
I used to see her as a sensitive person, as a mother figure to the youth. But the role she's playing right now, oh my days. Ẹ jẹ́ ká gbọ́ rẹ̀.
Ọ̀pọ̀ ẹ̀dá ti sáré tí wọ́n nù.
Wọ́n ti sọ̀rètí nù.
Torí kò lówó.
Wọ́n ti ṣògo nítorí pé kò sówó, torí ìjẹkújẹ.
Ọ̀pọ̀ ti sáré tí wọ́n nù torí kò bímọ.
Àwọn eléyìí bímọ, ṣùgbọ́n ọmọ ọlọ́mọ wọn ba ayé wọn jẹ́ ni.
Kò sẹ́ni tó
Ìlàjẹ ni yèyé lọ lédi.
Àsìkò ní kò tó. Bẹ́ẹ̀ ni. Tó bá rò pé bóyá you are in a position today and you can use it to destroy other people, don't worry, karma is there for you 24/7.
Fiona ó ṣẹlẹ̀ yà lọ́jọ́ sí.
Ẹlẹ́yà tẹ́ máa ṣe ó máa pọ̀ ju nǹkan tí ẹ̀yin people yìí tẹ̀ ń rò lọ.
Lọ bí tirẹ̀ o.
Kábíyèsí bàbá mi, ààrẹ ilé olóòjé tí òjé ìpẹ̀tù.
Ìbẹ̀rì
His Royal Majesty Ọba Adéyínká. Ẹ kújọ́ mẹ́ta sà.
Lọ́rùn gbàgbé.
Kábíyèsí o.
Àsìkò ní kò tó.
Ó kí yín sà, ẹ ṣé sà.
Thank you very much, sir. Ẹ ṣé bàbá mi. Ogbó atọ́ yín, ogbó atọ́ yín, ogbó atọ́ kọrin kése.
Orí fún Sarah.
Sarah bí obìnrin mọ́.
Hallelujah.
Eléyìí lẹ́tí kẹ́ o.
Nke Kelukọdù.
Ló gbà mí. Yéè. Lọ́rùn gbàgbẹ́ nìkan. Lọ́rùn gbàgbé.
Mama Tunu should get in here o. I'm very, very disappointed at Ebun.
Ọ̀pọ̀ ọjọ́
Lárọ́ fi ṣàgbé.
I used to see her as a sensible and sensitive person.
Yèyé, ẹ pa orin yìí. Pa orin yẹn, orin yẹn ń disturb concentration.
But it's very sad. The devilish role she's been playing in America parishes is very, very sad.
Òótọ́ nìyẹn, yèyé.
Listen, don't say because you are close to the Oshofa, so you should be gida ẹyẹ fò làwọn Ọ̀ṣọ́fà.
Irọ́ ni yèyé, yẹn la ká máa ní máa agree láwọn eré àkọ́kọ́.
Kò máa rí fún Sarah bí obìnrin mọ́.
A ní máa agree láwọn eré àkọ́kọ́.
If you continue like this, you are going to become
A máa agree láwọn eré àkọ́kọ́.
Ìyanu tàbí
Sáàkì.
useless in America. You're already losing faces, you're already losing your respect. I had so many voice messages.
Jésù.
Mi ìmẹ́ni tó ṣe voice message yẹn, but ẹni yẹn ó kì í fún ẹ gidigidi, ó kì oríkì ẹ gan níbẹ̀.
Ó kì í délédélé. Àwọn ọkọ ìyá ẹ̀ ló kì í yẹn.
You disappointed yourself, Ẹ̀bùn.
Ọjọ́ tààrọ̀ fi ṣàgbé.
Yes.
Let me stop this music.
Yes, thank you, Yèyé.
Feel like listening to music. I'm really, really pissed.
God bless you.
Jehovah.
Ah, àdúrà tí ló bá dé.
Jésù Kristi Michael mímọ́ sí Ọlọ́run ìyanu.
Olúwa gbọ́ àdúrà wa, Jésù lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Celestial, purple ló wọ̀ as a mother celestial. Ẹ̀bùn, you should ought to be ashamed of yourself.
Ah, kí ló dé?
Ọmọbìnrin yìí, she's not a Nigerian. Tí ẹ bá ti ń ṣe nǹkan tí kò bá ti jẹ́ pé Nàìjíríà nìkan ló wà níbẹ̀, ẹ máa frustrate wọn ni. Máa wò ó, lára tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Kámà, orin tí mo bẹ́ẹ̀ rẹ́rìn ní ti Faransé. Karma is coming after you, my darling sister. I used to love you, but you disappointed yourself.
Jésù.
Wọ́n lọ sí court, wọ́n gbé ọ̀rọ̀ lọ sí court, wọ́n ò tiẹ̀ tí ì give, wọ́n ò tí ì finish hearing. Òpònú nàgbọ̀nàgbọ̀n ṣọ̀ṣọ̀ tó sọ pé òun Jacob Webb ó lóun ọkọ̀ oṣù, ọkọ̀ àjẹ́, ọkọ̀ èmèrè.
Ah, Ìyẹn bàbá Confam.
Ọ̀dẹ̀. Àgbà òpònú.
Ha.
Ẹ lè tújọ ṣe, ẹ ń bàjẹ́ ni.
Ṣé pé òpònú ni bàbá confam?
Aráàta ò lè wá kẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀, ó kó lẹ máa fi lé wọn lọ.
Jésù, ọlọ́mọ plenty portable.
Ẹ máa yọ kó tì wọ́n kiri ni.
Ha.
Nígbà tẹ́ bá gba owó lọ, ṣé orí ẹ rò pé bóyá ẹ ti parí iṣẹ́ yẹn? Ṣùgbọ́n èmi sọ fún yín wípé ọmọbìnrin yẹn lè má ní ohun o, ó lè má mọ iṣẹ́ burúkú tẹ́ ń ṣe lé lórí o, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ẹ́ àjà, ẹlẹ́dàá ọmọ ẹ̀ náà àjà. Ọlọ́run ọbẹ̀ lẹ́mọ̀, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́, ó dẹ̀ máa jẹ́ kí gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe ṣùpọ̀ yẹn náà lẹ ṣe máa túká.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ ń wá ojúsàájú lọ́dọ̀ àwọn Ọ̀ṣọ́fà. They have nothing to offer me. They don't even have what to offer me. Atótilétọ̀ lèmi. Àwọn nẹ̀nẹ́ títì kankan wọn lè máa wá torí ogún ológun tó dẹ̀bi ti àyàtí.
Èwo lógún ológun?
Nínú gbogbo ọmọ tí bàbá Ọ̀ṣọ́fà bí, èwo la lè sọ pé president company kan ni? Èwo la lè sọ pé chairman company kan ni?
Bàbá àwọn nǹkan company ilé Ọlọ́run ló kọ̀ náà, kò ní ìdí gbogbo yẹn.
Èwo ló kàwé ló kà gbogbo yín pátápátá Kò sí tó níṣẹ́ lọ́wọ́ nínú yín.
Ẹ wo, ẹ fi àwọn yẹn lẹ̀, ẹ sọ̀rọ̀ bí tẹ́ ń lọ.
Wọ́n ní èèyàn rape yàn.
Ah.
Ó rape ìyá, ó rape ọmọ.
Jésù.
Ó invade the privacy yàn. Ẹ wá nítorí pé wọ́n da ẹjọ́ nù, wọ́n ò dẹjọ́ nù. Ẹ̀bùn Fògbópọ́nmi of USA.
Ah.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pátápátá ló ti forí wọn gbára wọn.
Yèyé ọlọ́mọ plenty.
Àwọn ọmọ Ọ̀ṣọ́fà wọn kàn máa tiẹ̀ síra wọn náà ní kó tọ́ṣọ̀ ń dùn mọ́ ẹ lọ́wọ́ ń sìn, àbí?
Má sọ bẹ́ẹ̀.
Ṣé kó tọ́ṣọ̀ ń dùn mọ́ ẹ ń dè é sìn?
Má sọ bẹ́ẹ̀.
Gbogbo information àti tó jẹ bẹ́ẹ̀ àti tí ò yẹ bẹ́ẹ̀, ó kàn ń forí gbogbo wọn gbára wọn ní l'Amẹ́ríkà.
Àwọn ọ̀rọ̀ yóò
You are an idiot. Nǹkan tí wọ́n ṣe fún ọmọbìnrin Guyana yẹn, wọ́n máa ṣe fún ọmọ tiẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mọ́, pé wọ́n sọ pé wọ́n fi ipá bá ọmọ ọlọ́mọ sùn.
Jésù.
Ó fọ̀ sí ara ẹ̀ lé ìyá lórí, ó tún ṣe the same thing fún ọmọ. Ìwọ wá sọ pé wọ́n wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n da ẹjọ́ nù.
Jésù.
Ṣó yẹ kó o jẹ́ pé wọ́n ló máa sọ kó o máa jáde síta tó máa sọ pé òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Ẹnu ọpẹ́ ẹ ti kàn.
Jésù mi.
Nǹkan tí mo hate nílé ayé mi ni pé kéèyàn fi ọwọ́ kan innocent child tí ò lè jà fún rẹ̀.
Bẹ́ẹ̀ ni, activist, Yèyé the advocate, Yèyé the fighter of the innocent.
Ó ti dojú ojú ẹ Oṣòdì Express ó dáa.
Ìwọ lóṣòdì Express nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Wọ́n lóṣòdì Express ní kùkú sí abẹ́ yín.
Ah.
Abẹ́ ẹ máa tó máa ṣomi rìn kí tẹ̀lé ẹlẹ́yìn.
Jésù.
You are just a wicked soul. Ṣé o pé nǹkan tó fàjẹ́ mi pẹ̀lú ẹ̀ lálákọ̀ọ́kọ́ ni? Wàá kàn máa bẹ́ kàn máa lè sọ pé gbogbo nǹkan lórí, gbogbo nǹkan lórí, gbogbo nǹkan lórí.
Ó bẹ́ bí ọ̀yà.
Ìwọ nìkan ló mọ àwọn Ọ̀ṣọ́fà. Ìwọ nìkan ló mọ gbogbo information tó bá tó correct, ìwọ nìkan ló mọ̀. You are a fool.
Ah.
Níjọ́ tí àwọn pípé bá máa padà lẹ́yìn ẹ̀, ó kù ṣẹ́jú kan rébété.
Jésù. Jésù.
Ṣé o wá rí ọmọ ọlọ́mọ tó wá fi tó fi tó fi tó fi ń tó fi ń tó ń pọ́n lójú yìí? Wọ́n á ṣerú ẹ̀ fọmọ ẹ̀ o.
Ẹ má ṣe pé mọ Yèyé ọlọ́mọ. Christian should not Christian ò gbọ́dọ̀ máa ṣépè ṣùgbọ́n
Wọ́n á ṣerú ẹ̀ fọmọ ẹ̀ o. Ẹ̀bùn ọmọ ẹ̀ obìnrin, wọ́n á ṣerú ẹ̀ fún.
Àmín.
Ọmọ ẹ̀ ọkùnrin, wọ́n á ṣerú ẹ̀ fún.
Àmín. Yèyé ọlọ́mọ, má ṣe pé. Onígbàgbọ́ òun ṣe pé. Celestial kì í ṣe pé.
Do you know this man? You know this kí náà ti ń jẹ́?
Philadelphia. Fidolila.
Hassan.
Philadido.
A child molester, a rapist.
Ha. Jésù.
Abaniláyọ̀jẹ́.
Ha.
Ìwọ tí wàá gbé ẹnu ẹ, ó gbé ẹnu ẹ tó ti yẹ pé ọ̀bọ obìnrin ẹgbẹ́ ẹ ló ti fi ńlá, ó ti ó ṣe ó ṣe ó ti ó ti ó ti ó ti ó ti jíngírí sínú ká máa lá òbò ẹgbẹ́ ẹgbẹ́ yẹn.
Ah, yèyé, nǹkan tẹ́ bá rí ni kẹ́ sọ, ẹ má sọ nǹkan tẹ́ ẹ rí.
Ẹ jọ̀ọ́ o.
Yèyé, má da nǹkan rú.
Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ tá a máa sọ ìyá pẹpẹ skataskata ni a máa fọ, a máa pè lórúkọ tó ń jẹ́ gangan ni.
Ah.
Ètí ẹ tó fẹ́lẹ́ yẹn.
Ṣé tí ẹ fẹ́ lẹ́lòótọ́? Ẹ jà wò.
Gbogbo abẹ́ ló ti fi lá tán.
Jésù, àfìgbà táǹtì mi ṣẹ̀ sí ń gbòòrò ayé.
Bóyá torí ẹ̀ lọ́pọlọ ẹ̀ ò ṣe pé mọ́ rárá.
Ah, ó mà ṣe o.
Abẹ́ obìnrin ẹgbẹ́ ẹ.
Ah.
Take pleasure láti máa ti ẹnu bo obìnrin ẹgbẹ́ ẹ lábẹ́.
Ah, no, yèyé, yèyé, don't say that.
So tó bá sọ pé wọ́n rí ìfún ọmọ ọlọ́mọ lẹ́gbẹ̀ẹ́, kò lè jẹ́ nǹkan kan.
Jésù. Ah.
Ẹ lè ṣe pẹ̀lú àwọn tí ò bá ti ń ṣe Nàìjíríà alágàbàǹgebè.
Àǹtí mi ṣẹ̀ sí.
Because she knows, this woman knows her rights. Ó mọ ẹ̀tọ́ ẹ̀, ó dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn lọ sí ti ọlọ́pàá.
That's true. That's true.
Bẹ́ẹ̀ ni Ìlíkí legend ni Tuale.
Leaky legend. Olórúkọ púpọ̀.
Ó ti lábẹ́ lábẹ́, ètè ẹ ti fẹ́lẹ́.
Ah, Jésù, yèyé.
Afternoon jàre.
Ah.
You are evil. Ẹ máa gbọ́ o.
Okay.
Ìwọ ń dúpẹ́ lọ́dún.
About you, for you remain God, unchangeable changer. Ó ní Ọlọ́run sì máa ó ní
Ẹni bá dá ló sọ̀rọ̀.
Ọlọ́run sì máa máa bẹ.
Ọlọ́run tó fi àánú tó fi ń fọhùn.
Lórí àpáta.
Ṣé o rí àánú tí wọ́n rò pé ó fi fọhùn yẹn, tó bá máa fọhùn sínú ilé ayé ẹ̀, ah, ò ní lè jẹ́ tán. Ìwọ rò pé Ọlọ́run fi àánú fọhùn, ṣe bẹ́ẹ̀ lọ gbéṣẹ́ kalẹ̀ ni. Ọmọbìnrin yẹn bá mi sọ̀rọ̀, ara ẹ̀ ń gbọ̀n ni.
Jésù.
Mo ní ó máa wà nínú àdúrà gidigidi.
Yèyé the prophetess.
Bẹ́ẹ̀ bá ṣe é, tẹ́ ẹ bá rí i ṣe, Ọlọ́run fi súyà yín síwájú ni o. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹ tún ti lùsì sójà kan nísẹ̀lẹ̀.
Ó ga ọ.
Ṣebí wọ́n sọ pé Mother Celestial ni ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Mother Celestial lábòlábò.
Ah, a ní ẹyẹ dà nǹkan rú, yèyé yèyé yìí.
Irú Mother Celestial orí burúkú wo ni gbogbo tó yẹ pé ègún ni gbogbo yín gbé káàkiri? Ègún lẹ̀ ń gbé sórí.
Jésù, tébù yìí pọ̀.
Ègún. Ìyá mi, ẹ káàsán. Mo gbogbo ara ni mo fi rí yín. Mo ti mú mi bíbà ẹ̀kọ́ tó di pẹ́ dé. Mo ti mú mi gan ni torí mi ò fẹ́ bínú.
Èyí tó wá bí
You are a rotten egg ní Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn. Ìwọ ló ń sọ gbogbo orí wọn papọ̀, ìwọ ló ń farun orí wájú tó ń fà wọ́n ti pàkọ́ ẹ̀bùn.
Ó tọ́ nìyẹn náà.
We used to be very, very close. We used to talk, we used to chat, ẹ máa kíra, máa ṣe gbogbo ẹ, a máa dápara, máa ṣe gbogbo ẹ. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ àwọn Ọ̀ṣọ́fà yìí náà lèmi pẹ̀lú ẹ la ṣe ní disagreement and misunderstanding tó ní kálukú fi ń lọ nílùú ẹ. Ṣé o wá nílé tó wá ṣe yìí? Ah, màá bẹ́ẹ̀ ṣe dé part 100.
Jésù.
Bí àbúrò mi Dọ̀kásì, a ní part 1 to 100.
Ibi tá a bá yàrá já.
Nǹkan tí mo sọ lọ́sàn-án ṣé mi ò ní, kò ní pọ̀, kò ní pọ̀ rárá o, kò ní pọ̀ rárá o, kò ní pọ̀ rárá o. Ìyá fakiafakia, ìyá akilẹ̀.
Akilọ̀ fi
Ẹ̀yin tún lọ gbé fídíò tí kíni kí ló ti pè Mr Jẹyinjẹyin. Ẹ tiẹ̀ dúró, ṣé ẹ rò pé Ọlọ́run ọba ò tiẹ̀ sí ní sátì ni?
Ta ló tún jẹ?
Ọlọ́run ọba wà sátì.
Alhamdulilayi.
Ọlọ́run ọba wà sátì tó ń wò yín.
Alhamdulilayi rabbil alamin.
Ìwọ lè máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ní orí ìdájọ́ àwọn ènìyàn ayé.
Ta láyé? Ìwọ yìí náà láyé, torí ìwọ ló ń da sẹ̀lẹ̀, gbogbo ìṣẹ̀lẹ̀ tó là l'Amẹ́ríkà, ìwọ ló ń dàrú.
Ó tọrọ.
Gbogbo àwọn gbogbo pátápátá, ìwọ bàbá ayẹkọ fáàmù olóhùn ọkọ oṣó, ọkọ àjẹ́. Ẹ̀dẹ̀ gbára yín jọ kó dá o, nítorí pé ẹ mọ̀ pé ọmọbìnrin yìí kò gbọ́ èdè yín. Ó lè ẹ̀dẹ̀ ń wò òun lójúkorojú, ẹ̀dẹ̀ ń wò òun báyìí lójúkorojú, kó òun lòun lọ ń seduce máa yìí.
Ìyá.
Ẹ̀yin ò ṣe bọ́ sínú kóòtù kẹsọ pé ó ń seduce.
Wọ́n tó bẹ́ẹ̀ ni.
Àkódá o. Ọlọ́run á dá o. Pẹpẹ méje, ilẹ̀ méje, òkè méje. Mo fẹ́ kí gbogbo yín pátápátá kẹ́ máa rántí nígbà tẹ́ ṣèrìbọmi àkọ́kọ́ nísẹ̀lẹ̀ tó fi pè yín ní ọmọ ọjọ́ sẹ̀lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rántí, mo fẹ́ kẹ́ ẹ rántí ìmọ́lẹ̀ àkọ́kọ́ tí wọ́n tàn fún yín tó ní Jésù ló pè ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlẹ́ṣẹ̀ máa bọ̀, ẹlẹ́ṣẹ̀ wá.
Jésù ló pé ọ̀tọ̀ọ̀tọ̀ máa bọ̀, ẹlẹ́ṣẹ̀ wá.
Ah, Ẹ rántí ọ̀pá fìtílà àkọ́kọ́ tí wọ́n tàn fún yín o.
À ń gbọ́ yẹn, àgbọ́yé. Wọ́n ti gbàgbé ni.
Nítorí pé gbogbo àwọn oyè orí burúkú tí gbogbo yín ń gbà káàkiri tó ti mú yín sínwín.
Ah, ah.
Ẹ̀bùn ó dẹ̀ bímọ tiẹ̀.
Olúwa mi.
Èyí ò lè máa ṣe wọ́nranwọ̀nran báyìí.
Jésù.
Kí ilé ayé ẹ̀ kó tò. Gbogbo àwọn olùṣọ́ tó wà l'Amẹ́ríkà pátápátá, ìwọ ló ní history wọn lọ́wọ́. Gbogbo fídíò, audio ẹ pátápátá, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi.
Tape ni ó máa ń release ẹ̀ ni, ó fẹ́ fi ṣe album, tape ni.
Gbogbo audio tó ti ṣe One guy mi tí ẹ mọ ní mi mẹ́ tó sọ̀rọ̀ yẹn náà, ó lóun máa bẹ́ẹ̀ compile gbogbo àwọn ọ̀rọ̀ orí burúkú, ọ̀rọ̀ òṣì tó ti ṣe.
Láti bẹ̀rẹ̀ ayé.
Bó ṣe ń bẹ́ lórí eléyìí ló ń bẹ́ sórí eléyìí, bó ṣe ń bẹ́ lórí eléyìí.
Ọkọ ìyá ẹ̀.
Wọ́n ní wọ́n rape èèyàn, wọ́n tún rape ọmọ ẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ̀bùn, ìwọ́dẹ̀ wà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé wọ́n da ẹjọ́ yẹn nù, wọ́n dẹjọ́ nù, wọ́n sún Ọlọ́run bá sún ìyá yín síwájú ni.
Ṣé wọ́n lọ rape ẹ̀ ní ṣá?
You are a very useless beast.
Ah!
Sẹ̀lẹ̀ ẹ bàbá yín, Uncle John, wọ́n náà wọ́n ṣe 20 years.
Ẹ jọ̀ọ́ yèyé.
Àìmọye ìwé tó jáde tí wọ́n fọwọ́ sí, tí kò sí signature ńbẹ̀.
Jésù.
That's what I was tí mo ṣe ń back bàbá Uncle Jimoh.
Pastor, Reverend Pastor EMF Oshofa, that's our pastor.
Mr. Tó ṣe 20 years lórí àpèrè.
Pastor wa nìyẹn, ẹ jọ̀ọ́ yèyé. Ibi tẹ́ bá ń lọ kẹ́ kọjú mọ́.
For the grace
Ó wà excited pé wọ́n bà yí ọmọ ọlọ́mọ jẹ́.
Jésù.
Àtọmọ àtìyá.
Àfìgbà táǹtí mi ṣẹ̀sìn.
Ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, àtọ̀rọ̀ náà fi bẹ́ ṣe.
Ọmọ Jésù.
Spirit of dog.
Ah, ah.
Spirit of lies. Ẹ lóòótọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu.
Àti ṣe ṣó o.
Ẹ dẹ̀ máa ní tọ́ bá ti wọ sùtánà, ire ti dé. Tọ́ bá ti wọ sùtánà, ìbùkún ti dé. Ègún.
Ègún lágbára Ọlọ́run, ẹ̀bùn nǹkan tó ṣe sí ọmọ yẹn.
Yèyé ọlọ́mọ, má ṣe pé.
And you are so excited.
Má ṣe pé, yèyé ọlọ́mọ.
Ṣé ẹ rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ máa lọ dì í dáadáa, ẹ continue, ẹ continue. Ṣe ẹ kúkú mọ̀ pé kò lè kò síbi tó fẹ́ lọ, kò kí ṣe ọmọ Nàìjíríà tó náà máa sọ pé ẹ gbà mí o, ẹ ti dé lọ́tún. Olórí burúkú Mr. Jẹyinjẹyin. Mr. Jẹyinjẹyin tó lóun òun ọkọ oṣó, ọkọ àjẹ́, oṣó àtàjẹ́ ń bọ̀ àbá ẹlẹ́ àtọkọ èmèrè, ó tiẹ̀ mú pé ẹ kàn ń dóra yín, ẹ kàn ń ṣe, ẹ kàn ń fi dídó, ẹ fi ń jagbà láàrin ara yín. Ará àta tó bá wá sí nìtọ́ lọ́rùn tó ọmọbìnrin yẹn, ó dẹ̀ nígbàgbọ́. Ìgbàgbọ́ ẹ̀ dẹ̀ mú lára dá.
Ìgbàgbọ́ má ní gbàgbé.
torí pé kò kíkọ́ bọ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Ìgbàgbọ́ ẹ̀ mú ó múlẹ̀ ṣinṣin nínú sẹ̀lẹ̀.
Americans.
Ẹ̀dẹ̀ ba ìrìn àjò ẹ̀ jẹ́.
What a pity.
Ẹ̀dẹ̀ jẹ́ kí ilé ayé kó dẹ̀ sú. Ẹ̀bùn, ṣé tó bá pọ̀ mọ́ tiẹ̀ lẹni tó yọ kó lábẹ́ ló lọ kì í bọ abẹ́ tiẹ̀?
Ah, Jésù.
Lẹ́nìkan bá sọ pé òun wà excited, ṣé inú ẹ máa dùn?
Àwùsù billahi minash shaitan.
You are a senseless bitch.
Abba, no, no, no foul language.
You are a slut.
Ah, no, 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 no foul language.
Mo fẹ́ kó lọ gbé ọ̀rọ̀ mi, kó lọ gbé fún àwọn. I'm not a blogger, I'm a lady evangelist.
Lady evangelist.
We are talking about church issues here.
No, no foul language, no F word.
Mi ò dẹ̀ ní yé sọ.
No F word.
As long as ẹni tó rán mi iṣẹ́ bá sọ fún mi pé máa ṣiṣẹ́ lọ, máa ṣe wàá sí ni mo tún jáde nìyẹn.
Ẹ má pèèyàn ní gbogbo àwọn F word yẹn, yèyé, kò dáa. Èyí má pèèyàn ní F word. Ah, Àfìgbà táǹtí mi ṣẹ̀ sí.
Ẹ̀bùn. O ò lè bọ́ nínú ẹ̀wọ̀n.
Àmì Jésù.
Máa bá yí.
Àmì Jésù. Má ṣe pé.
O ò lè bọ́ nínú ẹ̀.
Ọlọ́mọ plenty, má ṣe pé.
Olubi èèyàn ni ẹ́.
Ah.
Olubi èèyàn ni ẹ́. Àánú àwọn ọmọ ẹ̀ dẹ̀ ṣe mí. Torí bàbá ló jèso àjàrà, ọmọlẹ́yìn
Àwọn ọmọlẹ́yìn kan níṣẹ́ làǹtí mi jẹ́ ń ṣẹ̀sín kiri ìgboro.
Èèyàn ní ó rape òun, ó rape ọmọ òun, ó tún já òun lólè owó. Ìwọ wá jáde síta, wá sọ pé you are so excited. Father, you thank Father, you give glory to Father. You are a fucking bastard.
Ah, no, irọ́, yèyé. F word yẹn mi farasi, but kí yèyé tó continue, ẹ jẹ́ ká lọ wo lára gbogbo àwọn tape tí àǹtí wa release yẹn. Gẹ́gẹ́ bí yèyé ṣe sọ, ẹ jẹ́ ká máa jù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká máa ju tape àwọn ìyá wa.
Alàgbà Adébọ̀wálé, good afternoon. This is MC Enahoro. I wanted to talk to you regarding yesterday's meeting and your action when Ojo was speaking. I've had the audio tape of that meeting and your action. I think it's nothing to write home about because I spoke to you about 2 weeks, letting you know that when you come to the meeting, if you are working for Baba, you can work for Baba behind the scenes. You understand, sir? I'm very upset because Baba is destroying these houses and you are joining him. When I heard your voice on the meeting, you were shutting Ojo up not to speak. Didn't Baba speak to you regarding that meeting before you came to the meeting, Alàgbà Adébọ̀wálé? What right has Baba got against Ojo on a past issue that has already been resolved? And there was nothing good for you to say yesterday or to speak against that meeting or speak against Baba's action. All you could do is to attack Alàgbà Ojo. Ó kù díẹ̀ káàtó o. Ó kù díẹ̀ káàtó, Alàgbà Adébọ̀wálé. Ó kù díẹ̀ káàtó. Tá a bá sòótọ́ àkú. Tá a bá sòótọ́ àkú. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ẹ má bá wa da diocese yìí rú. We're already in a disarray in this diocese. Don't join to destroy the diocese. Don't join Baba to destroy the diocese. You are close to Baba. Help Baba by letting Baba know the truth.
Gbogbo yín tó súnmọ́ bàbá tẹ́ ẹ lè sòótọ́ fún bàbá. Help bàbá, because I was shocked when I heard that tape yesterday. Tẹ́ ẹ sọ fún Òjó wípé ó stop. Stop what? Why would Baba bring Ojo's issue to the diocese, to the meeting? Who gave CCC? Why, that is a self-arrogation of power. Who gave them the power láti wá máa preside over Ojo publicly? Who? Ẹ̀yin dẹ̀ jókòó síbẹ̀ ní kò jò dákẹ́. Your behavior is absurd. Alàgbà Adébọ̀wálé.
Bẹ́ẹ̀ ń lọ ẹni àtúgbọ́. Ó ṣàmú gbogbo wọn búlẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀. I don't understand this. Ṣé ẹ̀yin lẹ ní kí Balógun fi orúkọ mi sí welfare àbí kí ló pe rẹ̀? I'm not a position conscious person and I don't tolerate insults. Mi ò kí ń wò, mi ò ń ríyàn fi, mi ò dẹ̀ like kíyàn rí mi fi. I am not looking for position from Balogun, please, because I am a professional human being. Mo dẹ̀ ní integrity to protect. Like I've always said, I have a name inside and outside Celestia. Ẹ̀gbọ́n mi. So Balógun bá ń wá àwọn èèyàn ní tó fẹ́ ṣiṣẹ́ fún òun. The least he could do is to respect those people and ask them, talk to them. I don't know nǹkan tẹ́ ń run, but please excuse my name out of things like this. Please. Mo ń bẹ̀ yín ní, ẹ̀gbọ́n mi, because this is nonsense to me. And moreover, this is an insult to me. And I say this with all humility. I'm a very professional person, inside and outside Celestia. Mo dẹ̀ ní integrity to protect. Because mo wà ní vacation, mo dẹ̀ rí tọ́wọ́n èèyàn ń pè mí from even up to UK, àwọn èèyàn kàn ń pè mí pé kí ni gbogbo nonsense yìí, until tí mo padà dé America lánàá tí mo wá wò. Please, mi ò like insult by, and I don't want any insult from Balogun, because this is the same Balogun tó pe Alàgbà Peter láàárọ̀ 5 a.m. I'm talking about Alàgbà Peter Ọládùnmí. 5 a.m. tó ní Wòlíì Ẹ̀bùn is an ọlọ́tẹ̀. Òun rí i pé mo form group kan lórí WhatsApp wípé ọlọ́tẹ̀ ni mí, but that same group ní Balógun jókòó sí tó fi wá ń pera ẹ̀ ní HOD lady. Kò rí mi àsọ ọlọ́tẹ̀ ńgbà yẹn mọ́. Èmi mo form group yẹn tó wọ̀ náà. But you woke up at 5 a.m. calling Alàgbà Peter and some other people. Ó dẹ̀ ń pè mí ní ọlọ́tẹ̀. Just imagine. Ìyẹn èmi tó ń pè tí Balógun pè lọ́lọ́tẹ̀. Ìyẹn èmi Ẹ̀bùn tí Balógun sọ wípé tí n bá wà nínú committee finance, tóun bá fẹ́ gba owó, mi ò ní jẹ́ kóun gba owó.
Ẹni tó lóun ò kí ń wà disrespectful, ẹ máa wo bó ṣe bẹ̀rẹ̀ sí ń bú gbogbo àwọn èèyàn o. There is nobody, no shepherd tí ò ní tape tí àǹtí Ẹ̀bù ti release sí ọwọ́ gbogbo wọn. Ó máa ń wọ studio ṣeré ni, ó máa ń wọ studio jáde tó máa ń release tape fún wọn lẹ́yìn kọ̀ọ̀kan ni. Ẹ jẹ́ àtúmọ̀ olùṣọ́ mi ká tó continue pẹ̀lú yèyé. Ah, yèyé, nǹkan tẹ́ gbé jáde yìí ó lágbára.
Hallelujah, hallelujah, hallelujah. MC Enahoro. Just to speak a little bit on nǹkan tí Alàgbà Wunusi sọ. Yes, lẹ́tà yẹn again is fake. Kò sírọ́ lórí ọ̀rọ̀ lẹ́tà yẹn. There's a publication on Celestial
Kí ló dé tí fake letter máa ń jáde láti ibi tó ti ń jáde wá? Why tó jẹ́ pé fake letter máa ń jáde ńbẹ̀? Kí ló dé? Ẹ wo, àsìkò ọ̀rọ̀ ò tí tó.
Alàgbà Ade Baba Adeniyi record that letter. And I have that letter that's the date of December 31st.
Same letter ni Balógun àtàwọn tó ń kọ lẹ́tà fún mú wọ́n change sí March 22nd. That letter has been recorded. And for the record, you don't have 5 years. February 20th, I called for a meeting. I seeked the permission of the pastor, wrote to the office of the pastor, calling for a meeting for the pastor to help us intervene on the issue of courts cases. On February 19th, the pastor, out of his wisdom from God, approved that request. Koiki, you were among the people that were bothering me to please get an appointment from the pastor. Mo ní ẹ má jà tú ìtukùtù. Tá a bá tú ìtukùtù, ibi tó máa land wá sí. Ọ̀rọ̀ yìí àyè máa gbéra wa dọ́dọ̀ ìjọba Amẹ́ríkà. Ọ̀rọ̀ owó account wa wà ń bẹ̀ yẹn. Ọ̀rọ̀ owó account wa for the past 8, 9 months, à ń yí nínú ẹ̀rẹ̀ ní Amẹ́ríkà. Now, that meeting came up on February 20th. One way or the other, one thing led to the other, pẹ̀lú ẹni tó ní wòlíì ló yan Balógun, pẹ̀lú olùṣọ́ àgùntàn tó wà ní New York tó lọ kó orúkọ, tó lóun kó orúkọ Balógun sí abẹ́ pẹpẹ. Ẹ má jẹ́ n bá yín tútùkùtù torí màá bẹ̀rẹ̀ sí í dá orúkọ, màá dẹ̀ bẹ̀rẹ̀ sí í release audio tapes wípé òun wá kó jáde lábẹ́ pẹpẹ. Ọmọ kékeré kan wá mú orúkọ Balógun, iṣẹ́ tó fi jíṣẹ́ pẹ̀mí ló yan Balógun. Ẹ mú jáde, ẹ mú jáde.
One thing tí àǹtí wa tó ń ṣẹlẹ́yà lọ́wọ́ tí ò mọ̀ ni pé gbogbo àwọn tí pásítọ̀ yàn, wọn ò need láti jíṣẹ́ kan tó yàn wọ́n. Wòlíì ò need láti jíṣẹ́. HOD Balogun is occupying an administrative position. So being an HOD or being a circuit head or province head or state or regional or whatever is an administrative position. Wọn need láti gbé wòlíì sínú ẹ̀mí. Go and learn, learn wisdom. Pásítọ̀ ìjọ mímọ́ ló yẹ ká máa fi ẹ̀mí yàn. Ó ti yẹn, ìyẹn lè máa ṣe spiritual consultation. Gbogbo àwọn head of diocese, state and all, capacity ló yẹ ká máa wò. Á wo ẹ̀mí, àtúwò capacity, bọ́ ẹ̀ ní láti lọ máa lọ gbé ifá lélẹ̀, kẹ́ máa gbọ́ pẹ̀lẹ́, kẹ́ máa gbé wòlíì sínú ẹ̀mí. All the other one is not necessary. Ohun tó necessary ni pé ó yẹ kẹ́ wo efficiency wọn, competency wọn, capacity wọn. Ó ti bú bàbá rẹ̀ mèrè darí o, ó ti bú HOD darí o, ó ti fàbọ̀ sí orí olùṣọ́ Kóìkì. Continue.
Digress, but when I begin to speak, màá bẹ̀rẹ̀ sí kó audio tape jáde from that olùṣọ́àgùtàn's mouth. Iṣẹ́ tó fi ìwé iṣẹ́ tó fi jíṣẹ́ pẹ̀mí ló yan Balógun kọ́ mú jáde, because àṣìṣe ló ń dé yìí. Ẹ̀mí mímọ́ ò gbé bí rúdurùdu. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ̀mí mímọ́ nínú ìjọ mímọ́ kò gbé bí rúdurùdu. We cannot come back home and
So ṣó wá ń sọ pé pastor ṣe mistake láti yan HOD ni? Because ọ̀rọ̀ tó ń sọ ò make sense, kò mọ́pọlọ dání. Ó lẹ́mìí mọ́ gbébi rúdurùdu. Pastor tó wá yan Balógun kọ́, ṣó ṣe mistake àbí pastor sínú ẹ̀mí ló ń try láti sọ? I don't understand what you are saying. Ìwọ ló ní bàbá Ọlọ́run níṣọlá ọ̀dà kan yọ, wọ́n yọ kúrò. Bàbá Rèmèrè wá, ìwọ náà ló tún ní bàbá Rèmèrè ò dáa, wọ́n tún yọ, wọ́n tún fi HOD Balógun. Ìwọ náà ló tún sọ pé ẹ̀mí kan ò jíṣẹ́. Kí ni wọ́n gan wọ fọkànà fún tó ríran kò jíṣẹ́? Kókó sọ fún wa bóyá ìwọ ló fẹ́ kí pastor yún as lady HOD. Kakú mọ̀ pé for the first time ní history America and Celestial àti ní female HOD. Ah, wo, ẹjẹ́ máa gbọ́ tape ẹ lọ jàre. Àwọn producer ti bẹ́ẹ̀ wọ studio, ti bẹ́ẹ̀ compile gbogbo àwọn.
And repair this issue. But ẹ bá ní ká máa sọ lọ lórí media, okay? But I'm just going to chip in a little thing. Letter yẹn is fake. It has been recorded. It is on Celestial Online when Alàgbà Adeniyi was interviewed and recorded. That same letter ní Balógun lọ gbé. And most importantly, Balógun Ọláìtàn, ó ti rí bàbá rẹ̀ mẹ̀rẹ̀ fí, ó rí pásítọ̀ fí, wọ́kọ́ ìkí náà, ó rí pásítọ̀ fí. Mo dẹ̀ sọ fún yín pé nítorí ẹ rí àwọn bàbá yìí fí, èmi gan ò ní respect yín mọ́ because ẹ bí mi lọ́mọ.
Ẹ̀bùn máì tí ìgbàgbé a ṣẹ̀ṣẹ̀ play tape ẹ̀ tán ni lára tape tó ń release níbi tó ti bú bàbá ìrèmèrè, tó ti ní authority wo ló ní láti máa fi pàṣẹ nígbà tí pastor yan as chairman CTC, caretaker committee.
So ìwọ náà ti bu, ó ti bú gbogbo wọn, kò sẹ́ni tí ìwọ náà ò tí ì bú. So ọ̀rọ̀ tó ń sọ ò tiẹ̀ ní justification. Ọlọ́mọ Plenty máa kárí láyé yìí o. Mi ì agree pẹ̀lú Ọlọ́mọ Plenty, ṣùgbọ́n àwọn nǹkan míì tó Ọlọ́mọ Plenty ṣe ní alẹ́ yìí o. Ó yá, continue. Kí ló tún kùn lẹ́nu ẹ̀?
Ṣùgbọ́n bíi pé mo dàgbà nínú ìjọ yìí, wọ́n bí mi nínú ìjọ yìí pé daddy, mummy, daddy, mummy ní tẹríba. But ẹ bá ń kọjú sọ́wọ́n bàbá tèmi, gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá lọ́jọ́ Sunday ní Metro, Balógun, látòrí bàbá Núnáyán, bàbá Àjàó, bàbá Akíndóyin, bàbá everybody ló ń bú nínú ìjọ Celestial. Ìwọ ló.
Irọ́ ló pa. HOD ò bú any of the bàbá. Tó bá ní audio, kó gbé jáde. Bó o bá gbé jáde, olórí ọmọ àlè ní ẹ̀bù. Ó máa ń parọ́. Orúkọ tọ́lọ́mọ Plenty pè é lóòótọ́ ló ń jẹ́. So why tó kọ́ ń da gbogbo everywhere ló kàn ń gbá orí àwọn èèyàn gbá mọ́ra wọn? Ẹ ṣáà fẹ́ kí pásítọ̀ yọ HOD kúrò. Pásítọ̀ ò jẹ́ ní yọ, because ẹ̀yin gbogbo lẹ́ ń da bíbà irú, ẹ̀yin lẹ́ ń da everywhere rú. Máa gbódú statement tó ń sọ jáde lẹ́nu. Báwo lè HOD ṣe máa gbé microphone tó máa bú bàbá Àjàwó, tó máa bú bàbá gbogbo àwọn àgbààgbà nínú ìjọ mímọ́? Ṣó possible ṣá? Talk with senses, madam. Tó bá ń sọ ọ̀rọ̀, àwọn tó mọ̀ gbọ́ mọ̀ gbọ́. Èmi ò ṣe show fún ẹ o, mò ń ṣe preview Ọlọ́mọ Plenty ni o. Eléyìí ò ń ṣe show ẹ o, ò ń ṣe show CRC o. Tọlọ́mọ Plenty là ń preview o. So lọ máa ń mú mi sí.
Ìwọ ló ń pòwe. Ẹ̀yin àgbà tó mọ̀ òwe túmọ̀ ẹ lọ túmọ̀ gbogbo òwe tí Balógun pa. Instead of you to tender an apology, you have Koiki being your PRO. Wo àti Koiki lẹ́jọ́ ń da Metro rú. You are the problem of Metro. Kò sí ìjọ tí problem ò sí. Metro lè jókòó kan yanjú ọ̀rọ̀ ara wọn. A ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Balógun, you left Chicago, Illinois, ó lọ sí Metro. Wọ́n ní problem, ó lọ ní kó lọ máa kọ petition against ẹnìkan. Ọ̀rọ̀ tá à ń fà díẹ̀díẹ̀ yìí, kẹ́ ẹ tó mọ̀, máa dọ́dọ̀ ìjọba. Ẹ jẹ́ kí gbogbo wa, olúkálùkù wa.
Ó ti tó.
Ẹ jẹ́ sílé.
Ìtòsọ yẹn náà tó Gbé yín kọ́. Ọ̀rọ̀ tá à ń fà ńlẹ̀, ó ti dẹ́dọ̀ ìjọba already, ó ti wà nílé ẹjọ́, ó ti wà ní court. Ṣó yẹ? Ọ̀rọ̀ tó dẹ̀ wà ńlẹ̀ ni pé a lady from the church, from the parish in Metro, accused the shepherd or the parish leader of an assault or sexual misconduct or abuse or I don't know what name to put, but ìwọ tó jóbìnrin, you were against that lady to even have a fair hearing. You were against the HOD and the parochial committee members who voted that the parish leader need to step down so that an investigation committee could be heard. That's the normal process everywhere in the world. But you guys are aiding and abetting. Oh, yeah, share the Ministry of Justice. I don't know what kind of me or more gbogbo whatever tone. Anyway, audio tape ẹkùn àwọn tó bú wọ́n ìkùn. Ẹ jẹ́ á tún gbọ́. Continue.
Hallelujah. Mother Celestial Ọmọlára. This is Mother Celestial Ebuenahoro. Mo ti send the Zoom audio meeting yín sí yín. Ah, mo fẹ́ sọ wípé mo respect yín gan tẹ́lẹ̀. Even though yourself and myself are in interactions. I think I've only met you once in Seattle, Washington, November 11 or November 12, 2021. Ní Kore. After that, mi ò rí pé mo bá yín sọ anything. You understand? So, mo wà appalled if this Zoom audio recording from a meeting that I was not part of. I was not physically or electronically part of. Kẹ́ ẹ gbé ọ̀rọ̀ mi wá, kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀ yẹn. Mo fẹ́ má dá yín lóhùn tẹ́lẹ̀. But ìgbà tẹ́ ẹ sọ wípé, tẹ́ ẹ lérí wípé mi ò lè try pẹ̀lú yín, tí n bá try nonsense pẹ̀lú yín, ẹ ṣe gbá, ẹ ṣàwò. Mother Celestial Ọmọlára, again, I want to reiterate that I respect you before, but that respect 100% has gone to 25%. And the reason it dropped to 25% is nítorí Baba Adeniyi that I respect and hold in high esteem.
Kò ní dáa kí n ṣe bí mo ṣe fẹ́ ṣe or kí n ṣe bí mo ṣe fẹ́ dáhùn yín.
Wọ́n ní hàn yín báyìí lè bú àgbà. Ẹ̀bù ó ti bú ìyá yẹn. Ìyá yẹn is 70 years old. Ó ṣẹ̀ ṣe birthday láìpẹ́. Kò ń ṣọmọ kékeré, ó bí ẹ lọ́mọ, ó ṣú ẹ dànù bí ìgbẹ́ bó ṣe máa ń sọ. Òun ló lánú gbàgà tó bẹ̀rẹ̀ sí ní sọ respect ní fún láti 100% tó ti di 25. Èmi respect yẹ 100% tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ó ti di 1%, one péré ló kù nínú ìtiwọ̀ ní lẹ́dọ̀ tèmi. Talk to people who are your elder, àwọn tó tó bí ẹ lọ́mọ. Kí ni èjì ẹ tó ń fọwọ́ lálẹ̀ fún gbogbo everybody, tó ń ṣe gànràngànràn bẹ́ẹ̀ tí ò ní control? Anyway, mi ò tí jáde fún ẹ o, because mi jáde, I don't want to ọmọ season ìmẹ̀kọ́ la wà yìí, so gbogbo eléyìí kò yẹ ká máa ṣe gbogbo eléyìí ní period yìí àtọ́. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi lè sùn tí mo ṣe gbọ́ ọmọ ní ọlọ́mọ plenty, a máa gbọ́ feedback yẹn. Ó yá, Ẹ̀bù, ṣàlàyé nǹkan tó kù lẹ́nu.
Torí pé kí ni àwọn ni mo disrespect, mi ò lè fẹ́ disrespect Bàbá Adéníyì láíláí. But nǹkan tẹ́ ẹ gbé orúkọ mi lọ bẹ̀ yẹn, tẹ́ ẹ ń sọ̀rọ̀, I want you to listen to yourself. Mi ò ń ṣọmọdé, mi ò ń ṣọmọ yín, ẹ̀bí mi lọ́mọ ẹni. That girl need to be redeemed.
Of course, Ẹ̀bù, you are a girl. You are a girl to her. She's a mother. Ó lè bí ẹ lọ́mọ.
Kí that girl má lọ kú sínú àpáàdì. Listen to yourself. Just listen to yourself. But mi ò ní sọ anything. Ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Warning and final warning. Mother Celestial Ọmọlára, ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́.
Ṣé tí ń gbọ́? Ẹ̀bùn ló lanu gbàgà tó ń sọ̀rọ̀ sí ìyá 70 years old yẹn o. Who are you? Ta ni ẹ́? Tó máa ń pè é lẹ́bùn ẹ̀ náà horo, báwo lẹ̀ náà horo tiẹ̀ ti jẹ́ ná? Orúkọ yín yẹn ń jọra wọn ní Edo State. People can have different names. It doesn't mean you are the popular Enahoro. O relate mọ́ wọn, ò tán mọ́ wọn. O kàn ń bá wọn jọ̀bọ̀ jáwùrà ni. O fẹ́ máa fi orúkọ, kí ni orúkọ yín, kí ni wọ́n? Mi ti jáde fún ẹ, Ẹ̀bù, wà láìta láìsùnmọ́ bí láì mi ti jáde fún ẹ. Àsìkò festive period láwa yìí, this is convocation period, so mi ráyè gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ báyìí. But yèyé ọlọ́mọ ó bá ẹ lé, ìwọ sọ pé kóró ẹ máa, ìwọ má jẹ́ kóró ẹ wáyé mọ́. Gbogbo tape ẹ, wọ́n ti kó wọ studio, wọ́n á bẹ́ẹ̀ reproduce ẹ. Bó ṣe ń bú gbogbo everybody, you insult everybody at your will. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ta ni ẹ́? Àwọn ọmọ SBJ Ọ̀ṣọ́fà gan, wọn rude kan wà sọ síbẹ̀ yẹn. None of them are talking rudely to people. Ó dẹ̀ wá, ó gbé gbogbo ẹ̀ sórí. Bàbá ẹ̀ lọ́ṣọ́fà ni, àbí wọ́n sọ fún ẹ pé Ọ̀ṣọ́fà ló bá yẹ ẹ̀sùn tó fi ní control, tó ń ṣe wọ́nranwọ̀nran bí ọbẹ̀ jáwùrà? Wo, continue.
Mo torí Baba Adéníyì, respect that I have for Baba Adeniyi, I am restrained from answering you because there's answer for people like you. Because ẹ fi ẹrù tí yín lẹ̀, ẹ fẹ́ gbé ẹrù ẹlòmíì. You are talking about iná
Ìwọ fún ara ẹ, Ẹ̀bù, ìwọ fún ara ẹ, o ti bú wọn, ò ní respect fún bàbá Adéníyì. So ò ní respect fún bàbá Adéníyì gan, o ti bú wọn already pẹ̀lú nǹkan tó sọ. Ìwọ dẹ̀ ló gbé ẹrù ẹlẹ́rù tó fà á sórí, tó mú tiẹ̀ tó fi kọ́wọ́, ó gbé tẹrù ẹlẹ́rù, ó gbé sórí. Torí bó ṣe ń jà kiri nìyẹn, tó ń jà bí gbóná, tó ń jà bí tàgìrì, tó ń jà bí egbèrè. Bá ṣe ń pàkan báyìí, kan dìde, à ń pàkan, ìkan dìde. Just look at you. Wo.
Àti iná àpáàdì. Listen to yourself and listen to your, in fact, let me stop. But again, ẹ má jẹ́ kí irú ẹ̀ tún wáyé mọ́. Mother Celestial Ọmọlára, ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́.
Tírú ẹ̀ bá wáyé, kí ló fẹ́ ṣe, Ẹ̀bù? Kí ni nǹkan tó fẹ́ ṣe? You are insulting people. Káwọn ọmọ màmá yẹn náà kàn jẹ́ èèyàn tí wọ́n lẹ́nu láti lè sọ̀rọ̀ bí ìwọ báyìí. Ẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run wá ṣe wọ́n jẹ́ ọmọ tí wọ́n bí ńlé tó dẹ̀ gba ẹ̀kọ́, òun náà ṣe dá ẹ lóhùn. Tó bá jẹ́ àwọn ọmọ gbòòrò, because the way tó ṣe máa ń behave, o kì í behave bẹ́ẹ̀ tán ní ìwọ Ẹ̀bù ẹ̀ náà, o ṣe bẹ́ẹ̀ tó gbé ní tó jáde láti ilé rẹ̀ tó kọ́, o ṣe bẹ́ẹ̀ tó lẹ́kọ̀ọ́, o ṣe bẹ́ẹ̀ tó ní home training, o kì í ṣe bí ẹni tó dàgbà ní GRA. Bóyá àwọn ọmọ Benin, I can't really say mi mọ much bí mo ṣe fẹ́ sọ, but ó ń ṣe bí àwọn ọmọ Mushin, bí àwọn ọmọ Badia, àwọn ọmọ Amukoko, àwọn ọmọ Ajégúnlẹ̀, àwọn ọmọ Mápákókó, àwọn ọmọ Ìwàyà, àwọn ọmọ Mile 2, Mile 12, Àwọn ọmọ Ọjọ́ta, àwọn bó ṣe ń ṣe gan-an nìyẹn, àwọn ìwà tó ń wù nìyẹn. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní home training náà, ó sọ̀rọ̀ bí ọmọ ẹ̀ náà horo náà. Ó kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó lọ yá orúkọ tó ya bí ti wọ́ mi ti jáde fún ẹ jàre. Continue rádaràda tó ń sọ.
But I let it go for now because of the respect that I have for Baba Adeniyi. Go and fix your own life. Fix your life. Omolara, fix your life. This is Woli Ebu, Mother Celestia Enahoro. Ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́, because I was not part of your meeting. You're very disrespectful. You think you got a big mouth, but let me restrain myself.
Ebu, you have a dirty mouth. Dirty mouth. You lack home training. You are rude. You are saucy. You are very rude, arrogant, saucy, ìgbéraga, ego, self-pride, gbogbo ẹ̀ ló kún ọwọ́ ẹ̀. Ńgbò ló ti gba training? Tó bá wàá jáde, tó máa ń ṣèpàdé olùṣọ́, ó máa gbórí wọlé. You are not a shepherd. Kí Papa Ọ̀ṣọ́fà tó dájọ́ mímọ́ sílẹ̀ kó tó kú, kò sọ pé obìnrin olùṣọ́ àgùntàn wà. You are not a shepherd. Ó kọjọ àwọn ẹgbẹ́ àtàwọn tí ò tó ẹ, wọ́n ti ẹ̀ ń kọjọ, wọ́n ń dá ṣìkẹ́tù, wọ́n ń kówé lẹ̀. Ó níjọ, ò kọjọ, ó fẹ́ olùṣọ́ àgùntàn, ọkọ ẹ̀ ń ṣe olùṣọ́, kò gbaṣẹ́ Olúwa àkúkú mọ́. Ìwọ ló ń forí la gbogbo everywhere káàkiri, ìwọ ló lẹ́nu, big mouth tó lè máa fi sọ̀rọ̀. Wáyé tó ń sọ̀rọ̀ sí? The woman is old enough to be your mother. Ẹgbẹ́ ìyá ẹ ni, ẹgbẹ́ ìyá ẹ lẹ́ni tó ń sọ̀rọ̀ sí yẹn. Ẹgbẹ́ ìyá ẹ òun ló ń sọ̀rọ̀ sí, ẹni tó lè bí ẹ lọ́mọ òun ló ń sọ̀rọ̀ sí yẹn. Bẹ́ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ, wọ́n ti máa mọ̀ pé o lack home training, o lẹ́kọ̀ọ́ ọkọ, o lẹ́kọ̀ọ́ òbí, o lẹ́kọ̀ọ́ lé. Àwọn àgbà Yorùbá dẹ̀ ní tó máa bíyàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. Wọ́n bí ẹ, wọn kó ẹ, wọ́n tún wá bí ẹ tán, ìwọ gan ò túnra ẹ bí. Òun ni wàhálà tó ń ṣẹlẹ̀ sí ẹ báyìí. Alright, ẹ jẹ́ á tún lọ wo another. Ẹ wo nǹkan tó ṣe ń pé tape ẹ tiẹ̀ pọ̀, but a play ẹyọ kan sí ká tó lọ. A fún àwọn tó kúnlẹ̀ di ọjọ́ tí a bá máa release show fún. Ó yá, túbú olùṣọ́ mi.
Yomi Dodo Williams. This is Mother Celestia Ebu Enahoro. Mo rí gbogbo nonsense tó kọ lánàá. Yesterday was January the 3rd, 2022. I saw what you wrote. And today is January the 4th, 2022, and it's about 7:20 something a.m. Texas time, which is my time. I saw all you wrote yesterday. Mi ò tí ì ráyè ẹ̀ ni. Even as I speak, mi ò tí ì ráyè ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé èsì nǹkan tó kọ yẹn lórí CNO àbí lórí internet, Yomi Dodo Williams, wàá gbà gẹ́gẹ́ bí ẹgbà, wàá jẹ gbà ẹ̀ seriously, because mo mọ̀ pé o lẹ́kọ̀ọ́. Ó ti pẹ́ tí mo ti mọ̀. I know you don't have home training. Home training báyìí, wọn ò bí ẹ, wọ́n yà ẹ́ bí ìgbẹ́ ni. Ó ń ṣọmọ bíbí inú, ọmọ tí wọ́n yà dànù bí ìgbẹ́ ni ẹ́. So ó rò pé tout ni ẹ́, tout Sùúrùlérè àbí ọmọ àlè Sùúrùlérè ni ẹ́, because ọmọ Sùúrùlérè náà lèmi náà. A kì í rí àwọn ọmọ àlè bí ìwọ yìí ní Sùúrùlérè, bóyá extension Sùúrùlérè ni ẹ́. And you call yourself a shepherd? Shepherd of which church, which denomination? You cannot be a shepherd of Celestial Church of Christ. Mọ̀ pé page boy ni ẹ́, ọmọ Catholic, Catholic ni ẹ́. You're not a Celestian. Oh, the lẹ́kọ̀ọ́, you have no home training. Basic home training, Dodo Williams, you don't have it. But again, it's not time for me to answer you yet. I just want to let you know wípé I saw what you wrote, and the time for me to answer you is not going to be too long. Because bó ṣe ń ṣe gọ̀rùngọ̀rùn like an animal yẹn, ibi ló ti wá bá gbogbo wa. Majority of us, ibi ló ti wá bá wa. I don't know when you became a shepherd. I don't know how you became a shepherd.
But even when you worked under, because people are thinking wípé you worked under Baba Ọlọ́runníṣọlá, Baba Ọlọ́runníṣọlá ló rán ẹ níṣẹ́. No, Baba Ọlọ́runníṣọlá is not a wayward boss. Baba Ọlọ́runníṣọlá kì í ṣe wayward ọ̀gá. Wọ́n ní ìrẹ̀lẹ̀, wọ́n ní ìtẹríba, regardless of the situation at hand. But what Dodo Williams, Yomi, ọmọ ìgbé ò lè ṣaláì má ṣègbè. A lot of people are saying Baba Ọlọ́runṣọlá ló rán iṣẹ́, wọ́n ò rán ẹ níṣẹ́. Bàbá yẹn ò rán ẹ níṣẹ́. Ọmọ ègbé ni ẹ́, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni ẹ́, ọmọ tí ò bí ẹ yà dànù bí ìgbẹ́ ni ẹ́. Wọ́n ò bí ẹ gẹ́gẹ́ bí ọmọ. Ọ̀dọ́ wọ́n fún ẹ lẹ́kọ̀ọ́ díẹ̀ o, ò gbà ni ó ya ìpátá rẹ̀, because gbogbo ọ̀rọ̀ tó sọ sí pásítọ̀ lánàá, ká tiẹ̀ gbàgbé pé pásítọ̀ mo bí iná ni pásítọ̀, àgbàlagbà orí wọn ni wọ́n, bàbá ni wọ́n jẹ́ sí gbogbo wa. Ìwọ tó bá lè la inú ẹ gbàgàdà kó o sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn sí wọn, ó ti sọ̀rọ̀ sí bàbá tó bí ẹ lọ́mọ nìyẹn, àbí bàbá tó la inú tó fún ìyá ẹ lóyún tí ìyá ẹ dànù bí ìgbẹ́. Ìwọ kíní burúkú yìí, mò ń bọ̀ fún ẹ o, mò ń bọ̀ fún ẹ. O ti dán eléyìí wò, o ò ní dúró wo fíìmù yìí tán, because I warned you back in March. I think it was March 15th, 2021. I warned you. And you came out again. Owó nìkan lára ń ta ni. Oró tó ti ní sọ́kàn, ó fẹ́ display ẹ̀. Dodo Williams, I'm coming for you. Yomi, I am coming for you. You can take my voice note to the police. Because ìwọ ọmọ tó bá kọjú síwájú tó rí àgbàlagbà fí ẹ, ọmọ tó wà lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí èmi ẹ̀bùn yìí, màá rí ẹ fi máa wọ ẹ nínú pọ̀tọ̀pọ̀tọ̀. So mo ń bọ̀ fún ẹ. I'm coming for you. I will answer you láìpẹ́ láì jìnnà. Dodo Williams, Yomi, màá dá ẹ lóhùn láìpẹ́ láì jìnnà.
Ẹ jẹ́ á padà sẹ́dọ̀ Yèyé Ọlọ́mọ Plenty.
Pásítọ̀ òṣìwò ni pásítọ̀ ẹ kú òṣì ilẹ̀ yìí.
Ah, pásítọ̀ tiwa ní o.
Ẹ kú òṣì, ẹ kú ranù.
Pásítọ̀ tiwa ní Ọlọ́mọ Plenty. Má máa sọ yẹn. Ah, ìyá já kúrò lórí yẹn.
How dare you mock that lady? How dare you mock her? She's in pain. Olórí burúkú tẹ́ fi ṣe leader in charge. Ó rape ẹ̀, ó rape ọmọ ẹ̀.
Ah.
Ẹ́ gbogbo yín nínú church yẹn, kó lè má sí ẹnìkan tó lè ṣe tó lè tara abiyamọ nínú yín.
Metro.
Ah, ẹjọ́ bẹ lọ́rùn àròsunkún. Ẹ lè rò pé bóyá wọ́n gbẹ́jọ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, tó bá da ẹjọ́ yẹn nù láyé, wọn ò ní ìdánù lọ́rùn. Pẹ̀lú láì tó láì síbòbí láì lọ sí láwùwà.
Ah, Yèyé Ọlọ́mọ.
Ọjọ́ ìkúnlẹ̀ ọmọbìnrin yẹn, ó máa bèrè lọ́wọ́ gbogbo yín.
Yèyé Ọlọ́mọ Plenty.
Gbogbo yín tẹ́ ẹ rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀ tẹ́ ẹ lè sọ.
Bẹ́ẹ̀ ni.
Torí mi ò mọ nǹkan tó kọ̀ sí. Cost you nothing to say the truth. For crying out loud.
You're right. You are right.
Tó bá dẹ̀ pé ẹ̀dẹ̀ fẹ́ sọ̀rọ̀, then it's better for you to opt out. Stay aside. Débi tó wá tún ṣe audio, ìwọ ṣe audio, ò ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ò ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ bá ilé ayé ọmọ ọlọ́mọ jẹ́.
Ó ń release tape ni.
Wọ́n á ṣerú ẹ̀ fọmọ ẹ.
Ẹ má máa ṣe pé àmì.
Ní gbogbo ìgbà tó bá fi wà láyé, irú ẹ̀ máa ṣẹlẹ̀ sọmọ ẹ, máa rape ọmọ ẹ.
Ah.
Tí wọ́n bá rape ọmọ ẹ, tọmọ ẹ bá escape ẹ, wá rape ọmọ ọmọ ẹ, ò dẹ̀ ní kú, wà wà láyé.
Àbà Yèyé Ọlọ́mọ, ó ti ń pọ̀ jù. Ah, ọmọ sẹ̀lẹ̀ ò gbọ́dọ̀ máa ṣépè tó tó yẹn náà. Ah.
Ó ṣé bàbá. I am just excited
Ṣé ẹ gbọ́?
for the grace.
Ó wà excited pé wọ́n bà yí ọmọ ọlọ́mọ jẹ́, àtọmọ àtìyá. Ah! Ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀.
Oh. Àwa rèé.
Àtọ̀rọ̀ náà fi bẹ́ ṣe. Spirit of doggy.
Ah ah, níbo?
Spirit of lies.
Láì ṣọmọ Ondo, Ondo ló ń jajá náà. Spirit of dog bíbó.
Ẹ lóòótọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu. Ẹ dẹ̀ máa ní tán bá ti wọ sùtánà, ire ti dé. Tán bá ti wọ sùtánà, ìbùkún ti dé.
Ẹ má máa ṣe pè.
Ègún.
Kẹ́hìndé ọlọ́kọ̀, salamu alaikum.
Ègún.
Yèyé ọlọ́mọ, oh God.
Lágbára Ọlọ́run, ẹ̀bùn nǹkan tó ṣe sí ọmọ yẹn.
Sẹ̀lẹ̀ ò kì í ṣe pé mi like ẹ̀. Yèyé ọlọ́mọ, mi like ẹ̀.
And you are so excited.
Yeah, she's excited.
Ṣé ẹ rí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ máa lọ dì í dáadáa, ẹ continue, ẹ continue iṣẹ́. Ẹ kúkú mọ̀ pé kò lè kò síbi tó fẹ́ lọ, kò kì í ṣe ọmọ Nàìjíríà tó náà máa sọ pé ẹ gbà mí o, ẹ ti dé lọ́tún, olórí burúkú Mr. Jẹyinjẹyin.
Ha, ta ló tún jẹ yín l'Amẹ́ríkà?
Mr. Jẹyinjẹyin tó lóun òun ọkọ oṣó, ọkọ àjẹ́, oṣó àtàjẹ́ bọ̀ àbá ẹlẹ́ àtọkọ èmèrè.
Ṣé Ṣé kò ń ṣe bàbá confam mi ló ń bá wí báyìí, Yèyé ọlọ́mọ plenty, bàbá confam.
ó tiẹ̀ mú pé. Ẹ kàn ń dóra yín, ẹ kàn ń ṣe, ẹ kàn ń fi dídó, ẹ fi ń jagbà láàrin ara yín. Ará àta tó bá wá sí nìtọ́ lọ́rùn tó ọmọbìnrin yẹn, ó dẹ̀ nígbàgbọ́.
Ee, ó mà ṣe o. Nǹkan tó ṣẹlẹ̀ nípa ọlọ́mọ plenty, nǹkan kan tí mo fẹ́ kọ́ ọlọ́mọ plenty máa understand ni pé Bíbélì wípé ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa gbáyìn lórí ilẹ̀. So àwọn ọ̀pá àṣẹ tó wà lọ́wọ́ àwọn ọ̀gá adé, so iṣẹ́ táwọn fi ń ṣe iṣẹ́ mọ̀ èyí tọ́lọ̀ ń gbélé Mósè lọ́wọ́, ó ní kó fi pín òkú pa níyà, kó máa fi ṣe miracle, kó ṣiṣẹ́ àmì àti ìyanu. Ṣùgbọ́n èyí tó wà lọ́wọ́ ọ̀gá adé, ó kàn ń tẹ dòjé bọ̀ káàkiri ni. Níṣẹ́ ni bàbá ń tẹ dòjé bọ̀ tó dẹ̀ ń fi okùn di ẹbọ náà mọ́ ìwò pẹpẹ náà. Ọlọ́mọ plenty, carry go.
Lára dá torí pé kò kíkọ́ bọ̀ kan. Ìgbàgbọ́ ẹ̀ ó múlẹ̀ ṣinṣin nínú sẹ̀lẹ̀.
Ìyá mà ṣe.
Ẹ̀dẹ̀ ba ìrìn àjò ẹ̀ jẹ́.
Ẹ jẹ́ kí kóòtù dájọ́.
Ẹ̀dẹ̀ jẹ́ kí ilé ayé kó dẹ̀ sùn.
Ah, Yèyé ọlọ́mọ plenty.
Ẹ̀bùn.
Ẹ̀náhoro.
Ṣé tó bá pọ̀ mọ́ tiẹ̀ lẹni tó yọ kó lábẹ́ ló lọ kì í bọ abẹ́ tiẹ̀?
Ah, Jésù.
Lẹ́nìkan bá sọ pé òun wà excited, ṣé inú ẹ máa dùn?
Olóko wà níbi òkè. Kẹ́hìndé olóko wà nílé o.
You are a senseless bitch.
Àbí ọlọ́kọ̀, ah, àní yèyé, ẹ má máa sọ.
You are a slut.
No, F word, F word. No.
Mo fẹ́ kó lọ gbé ọ̀rọ̀ mi kó lọ gbé fún I'm not a blogger, I'm a lady evangelist.
Me like it. This is Celestial platform. Lady evangelist.
We are talking about church issues here.
Mama no Church issues don't come with F word.
Mi ò dẹ̀ ní yé sọ.
It's not allowed. I don't like it.
As long as ẹni tó rán mi iṣẹ́ bá sọ fún mi pé máa ṣiṣẹ́ lọ, máa ṣe wàá sí ni mo tún jáde nìyẹn.
Ẹni tó rán iṣẹ́, yèyé, kò ní kó máa ṣépè, kò dẹ̀ ní kó máa lo F word. So ah, olúwa mi, ẹ̀rọ ẹgbó mi mu, ẹgbó mi mu, ẹgbó mi yà sí mímọ́, ẹ fi Miss Paris sínú ẹ̀. Ó yá, ó yá.
Ẹ̀bùn.
Ó ń gbọ́ àgbọ́yé.
O ò lè bọ́ nínú ẹ̀ o.
Ah.
Máa bá yí.
Àmì Jésù, bọ̀ má ṣépè náà. Kò dáa.
O ò lè bọ́ nínú ẹ̀.
Sẹ̀lẹ̀ ò ń ṣépè.
Olubi èèyàn ni ẹ́. Olubi èèyàn ni ẹ́.
Tírélà Dangote já sìmẹ́ǹtì sí àárín yèyé ọlọ́mọ plenty.
Àánú àwọn ọmọ ẹ̀ dẹ̀ ṣe mí.
Èyí máa ṣe o, ọ̀rọ̀ yìí serious, kò tí ẹ kí rẹ́rìn.
Orí bàbá ló jèso àjàrà, ọmọlẹ́yìn máa
Ọmọlẹ́yìn kan eyín wọn gan ayọ̀ dànù.
Èèyàn ní ó rape òun, ó rape ọmọ òun, ó tún já òun lólè owó.
Ha, yèyé ṣe wà bẹ́ẹ̀.
Wá jáde síta, wá sọ pé you are so excited, Father, you thank Father, you give glory to Father. You are a fucking bastard.
And let me tell you something. This is more one of the reasons why a lot of ladies in Celestial Church don't they are not always comfortable to like come out when there are issues that has to do with sexual assault or molestation, either from the shepherd or the prophet in the church, because women like themselves or Mother Celestials, those are the people that are going to come out to castigate the lady, shame the lady, and stigmatize the lady, or kind of start isolating the lady. So many ladies in Celestial Church of Christ, I know a lot of young girls, because of shame, they won't be able to say something. And there's always a big difference between rape or sexual assault. But here in United States of America, none of these things can happen without the individual person or victim pressing a charge. They can't press a charge. And if they have adequate evidence to present to the court, the court will determine the case and make pronouncement or judgment. But as it is right now, it is not good for anybody to talk about that case. But it is good for us to encourage ladies to come out, or women who feel that they've been assaulted, they've been molested, they've been sexually abused, or they've been raped. So I see no reason why women like themselves will not be able to say, let us have a fair hearing. And how can you have a fair hearing when the shepherd is still the one in charge in the church and the lady is a member of the church?
It's not done anywhere in the world. In any ID organization or institution, the accused leader or CEO or executive need to step down from the office so that a panel of investigation can be set up to find out either this allegation is true or false. And then they can make their recommendations to both parties. And if any of the parties feel they are not comfortable with the recommendation, they can proceed to the court. That's the normal process. Bó ṣe kó rí ní Celestial nìyẹn. But where will these girls go to? Who will they talk to? Ṣé àwọn Mother Celestial tó yẹ pé àwọn náà lọ ń fọwọ́ kan ọ̀pá Mósè àwọn bàbá, bí olùṣọ́ ṣe ń gbé jerímọ̀yàmọ̀ wọlé ló ń gbé jerímọ̀yàmọ̀ jáde, bó ṣe ń gbé wọnú akọrin ló ń gbé wẹ̀dọ̀ àwọn Mother Celestial, bó ṣe ń di okùn, bó ṣe ń fi okùn di ẹwọn náà fún ìkòkò náà ni bàbá ń dáàbò bo gbogbo àwọn ọmọ ọjọ́ lọ. Bàbá jókòó sínú tẹ̀m̀pìlì, òbí wo táyé máa mi ṣe, ààyè kò lè mú wa fòfúró. Anyway, so the point of Ọlọ́mọ Plenty ó make sense díẹ̀díẹ̀, but èpè tí ìyá kan ń ṣẹ́ yẹn, ó ń káyà lára nínú ìyá. Ó yá, continue. Ìyá, continue, kí ló sọ? Oh.
Ẹ lè lé mi sẹ̀lẹ̀, ẹ lè lé mi nílé Ọlọ́run kankan.
A máa fòrò a máa fòrò lé ìyá
Nítorí pé kí ẹ̀yin kọ́ lẹ pè mí síbẹ̀. Mi ò lè wá sábẹ́ yín sọ pé mo fẹ́ wá tàmì òróró.
Yeye.
Ṣé ìtẹ̀lé tàmì òróró tẹ̀mí ni?
Ẹ má sọ ẹ Ah, no.
Ọ̀dà fọ́kà yín, kò sí yàrá ìyá bàbá lẹ́tọ́ bìrì tó lè gbọ́ lé mi lójó tó máa gbá.
Wá tàmì oró fún yẹn, fìyẹn lẹ̀. Àwọn tó tàmì oró fún yín kọjá, ṣé wọ́n tó pásítọ̀ wa ni? Ẹ má máa sọ̀rọ̀ sí pásítọ̀ mi ẹni àbẹ́ yẹn ò yèyé, ẹ fìyẹn lẹ̀ o. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tẹ́tí sọ látẹ̀kọ́, mo kò jẹ, mo gbọ́ mo, but ah ah, ẹ má sọ̀rọ̀ sí pásítọ̀ tèmi o. Pásítọ̀ EMF Ọ̀ṣọ́fà, ẹ ọmọ kan bí igba ọmọ. Pásítọ̀ EMF Ọ̀ṣọ́fà nìyẹn, ọmọ bíbí inú ojú kì í ṣọfà tí ọ̀tá lè taba ni kó ṣubú ara ọ̀jẹ̀, ọmọ arọ́tí tó wẹ̀ bí òjò, ọmọ òjò ń petu, ọmọ olókìtì mo pè tó mọ tí kò fún ara nílé Yemẹtu, ọmọ ìlàsà ọgbàrò, ọmọ Ṣakí tí wọ́n wọ́n, ọmọbìnrin jowó ọ̀rẹ́ rẹ̀ bá ṣẹ̀jẹ̀, ọmọ amúkárò kan, ọmọ ìlà ẹran àgàn. Ah ah, Ọlọ́mọ Plenty, wá fìyẹn lẹ̀ o. Tẹ́ ẹ̀ bá rówó àmì òróró, a máa sanwó àmì òróró yín. Ẹ̀ ń lọ sí mẹ́ẹ̀kọ́, wọn á tàmì òróró fún yín. Bẹ́ẹ̀ tàmì òróró ní Germany, à bọ́ńdù yín wá sí mẹ́ẹ̀kọ́, à tàmì òróró fún yín. So ẹ má máa sọ yẹn. Ah, pásítọ̀ tèmi, ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ̀bù ní kẹ́ gbájúmọ́ o. Ẹ sọ̀rọ̀ ẹ̀bù, ẹ má ta sí pásítọ̀. Ah, ẹ má ta sí pásítọ̀ o. Ọmọ kan bí igba ọmọ ni o. Ó yá.
Máa gbádùn ọwọ́ yẹn mọ́, ẹ̀yin wèrè yìí.
Ah, àwọn wo ni wèrè báyìí?
Iná Ọlọ́run á là dànù nínú ọpọlọ yín ni.
Ah.
Nonsense. Ẹ̀bùn ya máa lọ tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run fún audio tó ṣe. Ya máa lọ tọrọ dáríjì.
Gbogbo ọdún ẹ̀ pọ̀. Yes, so let me go back to the contribution of Alagba Kehinde Oloko. Exactly, Babami, those MCs are enjoying what the younger ones are complaining about. That's why they would never support them, and it's affecting the church. Yes. So if you watch out, you see that a lot of our young girls, suddenly, some of them will not even show up in church anymore. It's because there could be one reason or the other. Maybe there's something that happened either from the choir master or the youth coordinator or anybody, or even chairman, parochial committee, or any elder in the church. And if they make an attempt to complain, instead of having a fair hearing or people listening to them or people giving them the succor or people giving them that closure that can make them feel comfortable and kind of counsel them and make them, the next thing is going to be shaming. And that's why a lot of rape victims will not speak out. In fact, even outside the secular world or in other denomination, everywhere in the world, especially in Africa, even in here in America, in Europe, all over the world, a lot of victims of rape or sexual assault never have the courage, the confidence to speak out because there's lack of enablement that they can, there's a lack of machinery. And in Celestial Church, let's come back to our church. In our church specifically, there is a lack of machinery that anybody that have one or two reasons to complain, they cannot complain. Who will they complain to? So I think parishes need to be setting up a committee like, what is it called? Counseling unit, With either a professional counselor or matron or trained counselor who can be there to listen to these young girls, even the women. I've seen cases where olùṣọ́ ó bá ìyàwó secretary sùn. I've seen cases where ọ̀gá akọrin ó ń gbé ẹ̀sìn wọlé sí ẹ̀dọ̀ ìyàwó olùṣọ́ àgùntàn. All sorts of things happening. But well, it's not everything we see that we would say. Gbogbo nǹkan tá a bá rí kọ́ la máa sọ. So some of them will just do as if we didn't see. But it is traumatizing for the victim. And that's why so many of them will walk away and they will never say anything. There was a case we treated on TRC earlier this year, and a lady calling, she called in to testify and recount her experience about the issue that we were treating, about the particular shepherd. And this lady was telling us a story of what happened 10 years ago when she was sexually molested by the shepherd 10 years ago. And then she was a teenager. But now, because she saw that particular post online, she got the courage and she called in. She mentioned her name. She mentioned the name of the parish where the incident happened. She narrated so many things. She called names. And she said she doesn't even care that the shepherd knows her and she can. So these are some of the things that is happening. We need to give listening here. Even if these accusation or allegations can be treated in a fairly manner and you make recommendation. But what is happening? I could remember in my parish back in Lagos when I was a bit younger, wọ́n gbé ẹnìkan wá sí church wa tó jẹ́ pé ẹni yẹn ó ní kí ló ń pè é, ó ní ọdẹ orí. Àwọn ẹbí ẹ̀ gbé wá, wọ́n ti náwó, they spend money in different psychiatric hospital, and the next thing, they brought her to the church because àwọn èèyàn sọ fún wọn pé kán lọ Cele, Celestial, kò sí bí problem ẹ ṣe lè tó ìṣòro ẹ, Ọlọ́run Ọ̀ṣọ́fà ń ṣe miracle, ó ń wo wèrè sàn, ó ń wo aláìsàn, ó ń wo anything, gbogbo ní ṣe ní Celestial. So she came and the family, they dumped her in the church because they were scared. They thought Celestial is also going to be charging them so much money because they've been paying money everywhere. In fact, they were recommended from the psychiatric hospital that they should go to Celestial Church. So they came. And in less than 2 weeks, a month, the lady started gaining her consciousness. She was mentally stable. She was relaxed. She was enjoying everything in the church, but the family never show up anymore. The shepherd tried to reach the family. They were not responding. And the shepherd was the one taking care of the lady, giving her food, giving her everything that she needs. And in less than 3 months, we just saw that this lady was pregnant. Ó ti lóyún. Kí ló ṣẹlẹ̀? Why is she pregnant? And the whole church, the parochial committee, they had a meeting. They called the lady, and some Mother Celestial interviewed the lady privately in a confidential closet. The lady confessed. The lady confessed that it's the shepherd who owns the pregnancy. Bàbá tó ń tọ́jú aláìsàn tó gbé wá síjọ, bàbá yẹn náà ló ṣe kí ni, àwọn náà ló ń gbé fi okùn di ẹbọ náà mọ́ ìwé pẹpẹ náà. Bàbá ló ń gbẹ́sìn wọlé tó ń ṣe dàbò bomi nílé, dàbò bomi ní ìrìn àjò, dàbò bomi lọ́sàn-án, dàbò bomi lóru. Ògo dẹ̀ jáde, ògo bú jáde, gbogbo ojú rí. So what the parochial committee did was to recommend 3 months suspension to the shepherd. And secondly, because the shepherd was a widower who have lost his husband and his wife for some couple of years ago, and then they said, "You are going to marry this lady." And he accepted. So for the 3 month suspension, he was always in the church. He conducts, as in, ó máa gbẹ́sìn wọlé, ó máa jókòó sí church, kò gorí àga wàásù, kò gun pulpit, kò ṣoore ọ̀fẹ́, kò gba ọpẹ́, ó dẹ̀ wà ní church for 3 months. I witnessed that as a young man. But which parish? Anyway, that's a community parish though, because a lot of landlord parish, they wouldn't allow any parochial committee to talk to them. They would rather send you guys away or dissolve the parochial committee. I have the authority. Èmi ni mo kọ́ ìjọ mi, kò ń ṣe pastor ló bá mi kọ́. Ẹ lè sọ fún mi nǹkan tí màá ṣe. The next thing you just see, parochial committee dissolve. Many landlord shepherd or parishes do not even have parochial committee. Wọn ní parochial committee. Àwọn landlord shepherd ló ń dá nǹkan wọn ṣe. But anyway, that's what's going on in Metro. Our own National Archdiocesan headquarter tó dàbí K2, òun nǹkan tí ń ṣẹlẹ̀ o pẹ̀lú parish leader o. Èmi ò sọ pé rape o, Yèyé Ọlọ́mọ ló ní rape, but the way tí gbogbo ẹ̀ ṣe ń lọ, ohun tí Yèyé Ọlọ́mọ ń sọ ni wípé they're supposed to give Fair hearing to the lady, enabling environment for the lady. Whether the lady accusation is right or not, this lady should feel comfortable to be able to express herself. Why are we doing intimidation, harassment, and all sort of pushover to somebody who is not even an African? She's an American Caribbean person tó dẹ̀ accept Ọlọ́run Celestial, tó dẹ̀ wọ sùtánà, kò gbọ́ Yorùbá, kò mọ orin Yorùbá, kò mọ anything, but majority, 99% of members in Celestial Church, even here in United States, are Africans. In fact, they are Nigerians. In fact, a lot of them are Yorubas. And you guys are not making her until sọ nìyẹn. And other women are the one challenging her or kind of trying to sell it. I mean, ọ̀rọ̀ pọ̀ nù wé kọ́bọ̀. Let's go. We'll soon round up. Yeye, kí ló ń ṣẹlẹ̀? Go on.
Ẹ bá rò pé ẹ lè ba ayé yàn jẹ́, kẹ wá lọ máa di iṣẹ́ kan, kẹ máa ní kọ́ tú ẹ kọ́ fọ́ ẹjọ́ ká. Èmi Olúwa tó yan Mọ́tádé ṣe ẹ fún Ṣayọ̀, mo jókòó tì í lọ́rùn. Bọ́mọbìnrin yẹn bí rẹ̀.
Hey, Toluwalashe, where did you come from? I don't understand what you are saying. Please don't type this kind of a thing on CRC again. We do not like this. Okay, this is the pastor of Celestial Church of Christ Worldwide. If you are not cool with it, there are many fashions where you can go to. You can go to Nigerian Diocese, you meet Pastor Benny Omoge. You can go to Benin Republic, you meet Pastor Adeogun. You can go to Roboni, meet any of those pastors. There are many pastors that you can form your allegiance onto. But in as far as K2 is concerned, this is our own pastor, Reverend Pastor EMF Oshoffa. If you don't like him, that's your own cup of tea. Do not come to CRC and type this, "We need a new pastor." Please. There's no space for all these aluta here. Eh? Let it be a warning. I beg you in the name of God, with all due respect, whatever we see, we'll say it. But please, this one, I don't agree with you. We have a pastor. 20 years, no be moi moi. 20 years, na yam, no be yam now. What in the yarn? I beg.
Rẹ̀wẹ̀sì mú èmi jókòó tì í lọ́rùn. You want to tàmì òróró? Òróró tí mo ní nílé yìí, tó bá gbóòórùn ẹ̀ lásán, ìyanu máa ṣẹlẹ̀ ilé ayé ẹ̀ ní kó má tiẹ̀ tí ì fi sára.
Òróró wo lẹ nílé?
Olóòórùn, olóòórùn ọ̀dàlẹ̀. Ẹ̀tú ẹ̀tú ìwọ yìí, ó dẹ̀ pẹ̀rẹ̀ ní Mother Celestial, ó dẹ̀ ń da pẹpẹ Olúwa tó ń kọjú sí.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí cross ló gbé sáyà gbangba yìí, fashion ló bá dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ lẹ́yìn ìgbà tó ti lọ mú ẹnu ẹ, tó ti lọ fi ládìí dáadáa, tó gbé cross sáyà.
Ha! Yèyé ọlọ́mọ, báwo ló ṣe ń fọ́ table báyìí? This is unacceptable.
Ẹ̀bùn Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ̀ o.
Àmín Jésù.
Audio tó ṣe yìí, àkọsílẹ̀ fún ẹ, ó dẹ̀ máa dìde sí ẹ lọ́jọ́ ìdájọ́.
Àmín.
Ọmọ tó wà ní trauma lọ́wọ́lọ́wọ́, ẹlẹ́dàá ẹ máa dìde yá, ẹlẹ́dàá ẹ máa dìde. You ought to be a mother. Kentucky or Mr. Biggs. Ah, orí ni àmì òróró tèmi.
Okay, so in between, let me just do a quick announcement to some of us that are in the Imeko. There is Prophet Shola Shobowale, who is the General Overseer of Iriowuro, Adura Owuro, sorry, Adura Owuro Morning Prayers, is going to be doing a giveaway at the Imeko to all shepherds, clergy. I mean, those who I need to get some of those things. This is something happening in Imeko, and it is through Holy Cross Redemption Parish that they are going to be giving this out. So I just want to quickly make that announcement so that people can be on the same page with us. Let me explain some of the things that you are going to get from today and tomorrow. Let me show you what you are going to get. Okay, Okay, so this is what is coming up.
200, 200.
Wow.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
200. Wow. This is the rice from Project Smile.
10. 10 times 200.
From Project Smile.
200.
We're here to deliver it at Holy Cross Redemption Parish. God bless Adura Owuro worldwide in Jesus' name.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Okay.
Then 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Good.
That's 100.
100.
So two rows, that's 200.
200. Okay, sir.
Okay, so Professor Shobowale, Odubowale, who is the in charge of Adura Owuro, they already delivered 200 sets, 200 bags of rice, which is the first set of the Project Smile that have been delivered. And the second batch of the 200 bags is also going to be delivered again and distributed to church workers at Imeko. So about 400 live chicken is also going to be delivered tomorrow and also distributed in Lagos and Ogun State on December 24th. So this is the work of Project Smile and Adura Owuro. Let us continue to pray for this young man. He is not interested in any position in Celestial Church. He has never contested to be an HOD. He doesn't want any appointment from the pastor or anybody, but he's doing his work. All he does online is to pray for people. And then he's giving out things that is worth, let me see how many million. Let me even do a rough calculations of that. You know how much they are selling a bag of rice in Nigeria? So you can multiply that by 400 and see. This one are evidence. Kò ń ṣe orí táwọn ẹlòmíín ṣe tó ń pariwo kiri. But you see, in the United States, people have these resources that they can use to bless people in Nigeria. But all the thing they do is to be fighting, spend that money going to court, abusing each other. I say it, if you want to make noise, make noise, but make impact in people's life. Don't just come and be making noise. You fight, you curse people, especially this even a woman. Wàá bú gbogbo èèyàn, wàá bú gbogbo olùṣọ́, wàá bú gbogbo ayé, wàá bú everybody. You cannot even do a single impact making thing in life of people. Ẹ máa máa náwó àbòsí káàkiri, ẹ máa máa ṣẹlẹ́yà kiri Facebook àti social media. Àjọ wa ń bí fún yín ni, àjọ máa máa deal pẹ̀lú ra wa ni. If you want to make noise, make noise, but make impact at the same time. You can't just be making noise without making impact. Àwọn èèyàn lélẹ́yìí, ẹ Professor Odúbọ̀wálé, èèyàn ní, èèyàn ní, kò tọrọ position, kò jà, kò ṣe kankan, kò sí anywhere, ó kàn ń ṣe tiẹ̀ ní fọlọ́run, and he is making impact. God will continue to bless all members of Adura Owuro and Holy Cross Redemption Parish, and God is going to bless the members of Project Smile and Professor Odubowale. He does this like twice in a year. It's not only in December, he does it like twice in a year, and they give it out to clergy people. Even in Mekong, 30 something, January to December, mi rò pé ẹ wo, ẹ má jà sọ̀rọ̀ jàre. Okay, so we are going back to Yeye Olomo. Continue.
Orí àtàdé àgbọn pẹ̀lú àwọn kinní kan kinní kan kinní kan kinní kan kinní kan tó jẹ́ méje. Tó bá ní oore ọ̀fẹ́ àti fi tó ló sọ́wọ́ ẹ̀ báyìí, yàtọ̀ sí ègún tí wọ́n ń gbọ́n sí yín lórí lójoojúmọ́, wọ́n tún ti ní kẹ́ tún ti wá, ẹ tún lọ síbẹ̀.
Kò sẹ́ni tó ń gbọ́ ẹ̀gún sí anybody lórí. Yèyé Ọlọ́mọ, ibi tẹ́ ẹ̀ ń lọ ní kẹ́ dọjú sí. Yèyé Ọlọ́mọ, ẹ tí láì kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa já mọ́ tírélà. Ọlọ́run jẹ́ já mọ́ tírélà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ẹ wo ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ lọ sí Kétu, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yà lọ́nà Mùṣín, ẹ ń gbọ̀nà Yábà, ẹ ń gbabẹ̀ lọ sí Jíbówú, ẹ tún padà sóyìngbò. Báwo lẹ wá fẹ́ dé Kétu? Àwọn tí ì ṣe Fourth Mainland Bridge náà, àbí orú kàtìkàtì wò lélẹ̀? Yèyé, ẹ wò mí láìkí ẹ o.
Ìwo, ìfúnpá, òǹdè, gbogbo ẹ̀.
Gbogbo nìṣe.
Ẹ máa pàdé lọ́hùn.
Oh my God.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín o. Ṣe rí 2023?
Àti ẹ̀pọ̀ tó ní fluid.
Ẹ bá gbọ́ àkúfà, ẹ lè yẹ.
Ọlọ́run ní jẹ́ ká rógun àkúfà lórúkọ Jésù. Kò ní dé bá anybody.
Tẹ bá ń gbọ́ ẹ̀sìn, ó máa lé yìí 2022 yìí lọ.
Ọlọ́run ní jẹ́ àṣẹ̀sìn.
Ṣáṣìírí làròkó tún ní 2022 yìí. Fúnra ara yín báyìí la máa tú àṣírí ara yín síta. Kò sí pé kéèyàn kan tún máa bá yín tú.
You are such a wicked soul.
Jésù.
Kò lè dùn mí fún ẹ. Àjàlá tá nà.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ rí àwọn tó bá ń kurú ìwà burúkú báyìí, they lack happiness. Ẹni bá rójú ẹ̀ rètérètè, àní ah, ọmọ ti jayé, filter ni. Tó bá ṣí gbogbo kiri tó lẹ, tó bá ṣí kúrò báyìí, ẹ máa máa bì ní.
Jésù.
Filter lásán ni. Ó ti gbó bí ilẹ̀ Gálílì.
Ah, yèyé.
Ó ti ládìí ládìí, ó ti etí ẹ ti rí fẹ́lẹ́fẹ́lẹ́.
Èmi ò sí ń bẹ̀ o, yèyé.
Àtúntò jàre, ọmọ ńlá, ọmọ yìí, ọmọ ẹ̀yẹ.
Yèyé. O kàn fọ́ table, fọ́ table, ó ṣá.
Bẹ́ẹ̀ ni, it's a tip of iceberg nínú nǹkan tó.
Yèyé, yèyé ọlọ́mọ plenty. Ah ah. Ọmọba kì í jagun bí ẹrú fa. Ó sì kó table kalẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní fọ́ àti table àti ṣíà, gbogbo ẹ̀ ló padà fọ́ báyìí tó sọ wá sí ẹ̀sìn 1947 ní àgọ́gẹ̀. Ah ah, easy man.
2023, 2023 máa nẹ́nẹ́. Ẹni tó bá dúró kó tó bá rò pé òun ti dúró, kó dúró dáadáa.
Nẹ́nẹ́.
Ẹ tó bá jókòó, kó rẹ̀ ìdí mọ́lẹ̀ dáadáa. Ẹ tó bá fẹ̀yìntì, kó fẹ̀yìntì dáadáa, otherwise ó máa yọ ké ni.
Jésù lọ́ba.
Gbogbo iṣẹ́ oníkálukú ló máa jẹ yín. Ẹ̀bùn, you are a disappointment to yourself.
Bẹ́ẹ̀ ni, I get that.
You are nothing but a fool.
Jésù.
Grace of God for vindication. Ó ní ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó
Ẹ jọ̀ọ́, tó bá sọ pé nǹkan fẹ́ ṣe ètekéte, ṣèbá jẹ́ ọmọ Yorùbá ẹgbẹ́ yín tẹ́jọ́ ń jókòó, tẹ́jọ́ ń pa, tẹ́jọ́ ń kún. This is a woman tí kò jẹ́, tó jẹ́ pé kò kí ṣe ọmọ Nàìjíríà rárá, kò kí ṣe ọmọ Áfíríkà. She is from Caribbean.
Bẹ́ẹ̀ ni.
She is a Caribbean.
Caribbean lọmọ láti inú oyún.
Tó dẹ̀ bá yín darapọ̀ nínú ìjọ, tẹ̀dẹ̀ yọ okó tí àtọmọ àti àtìyá.
Bàbá fẹ́ fi ṣe anointing ni.
Débi tọmọ ti ní depression, ọmọ ti ní depression nínú ilé.
Ó mà ṣe o.
Ṣèbí torí pé tọmọ àtọmọ olùjáde, ìyá tiẹ̀ sì lè, ó sì lè fọwọ́ wọ́ tiẹ̀ sẹ́gbẹ́ kan. Èbí torí pé tọmọ ẹ̀ tó wọnú ẹ̀ ló sọ pé kóòtù yá. Ẹ wá lọ jókòó, ẹ wá lọ ń de iṣẹ́ pé kí wọ́n kọ́ da ẹjọ́ nù.
Tọmọ ti yá ni.
Tó bá dànù láyé, wọn ò lè dànù lọ́rùn. Gbogbo yín pátápátá lẹ máa jẹ̀yà yẹn. Ọlá àti bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́, gbogbo yín pátápátá lẹ máa jìyà yẹn.
Àmín Jésù.
Lágbára ìnira tóbìnrin ní lọ́jọ́ ìkúnlẹ̀, gbogbo yín pátápátá lẹ máa jìyà yẹn.
Tó bá jẹ́ pé obìnrin yẹn wà lórí ọ̀tọ̀, wọ́n á jẹ ìyà yẹn lórúkọ Jésù. Àmín. Máa sọ kẹ máa yàn án kí gbogbo ẹ̀ ṣe kí ni kó máa pé.
I'm really
Pissed off.
It's very sad.
Yèyé, ẹ lọ gba flu shot torí flu ti mú gbogbo èèyàn báyìí.
It's very very sad and it's a shameful thing. Kó jẹ́ pé tí èèyàn bá ti dé sẹ̀lẹ̀ báyìí, ẹ máa fokó lè rí náà ni.
Ọlọ́run.
Ẹ̀yin tó lè jẹ́ pé obìnrin tó yẹ pé ṣèbá sọ pé wọ́n sọ pé àwọn onígbà wo onígbọ̀wọ́, àwọn obìnrin tó yẹ pé tá a bá ti di pé ẹnìkan fẹ́ dọ̀tí wa, ká gang together, ká come together.
Ẹ má gang Ẹ má gang together.
No. Ṣùgbọ́n torí pé ẹ ti ń dó olùṣọ́.
Ẹ̀yin obìnrin o. Ẹ ní sùúrù, ẹ má ti sọ gbogbo ẹ̀yẹ kanlẹ̀. Ẹ má gang together, ẹ̀yin obìnrin, because ẹ bá gang together, mi rò pé àwọn àgbà pẹpẹ gan máa lè dúró ń pẹpẹ. Táwọn obìnrin bá gang together, ah, eégún bàbá mi bóde nù, olúwa mi ẹ̀rọ. Nǹkan tẹ́ máa ṣe ni pé come together, come together ní gang together yẹn ò dáa, yèyé ọlọ́mọ. So Ọlọ́run fún àwọn olùṣọ́ yẹn, Ọlọ́run ló mọ ibi tó dá gbogbo ẹ̀ sí, ibi tó kálukú níbùkún tiẹ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀pá Mósè gan agbọ́pọ̀ ga ju Mósè lọ. So orú ọ̀pá tó jẹ́ wà lọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn wa báyìí, kàkà kán máa fi dẹran àwọn ẹ wo. Yèyé, tẹ̀síwájú, máa wí ìránṣẹ́ gbọ́n.
Àwọn ẹni yẹn, Peace be unto you, daddy, daddy, and unto your spirit, sir. Ẹni tó ń ṣiṣẹ́ ẹbí yẹn lẹ máa back on.
Back up, yeah.
Òun jealous nìyẹn o, pọ́nmọbìnrin yẹn ti bẹ́ẹ̀ dókó tó ń dó o.
Ah.
Ẹ̀bùn.
Yèyé, má la gbogbo ẹnu.
O jealous, o ti imagine bí Kàsà Hasani bó ṣe ṣe lórí ọmọ yẹn, ìyẹn ló fà á tó o fi bẹ̀rẹ̀ sí ní mock ọmọbìnrin yẹn. Dẹ̀ máa wò ó, oníkálukú lẹ́lẹ́dàá tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, you are right.
Oníkálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀ o. Olúwa á béèrè o.
Olúwa béèrè.
Olúwa á béèrè o. Olúwa á béèrè o. Warm up sì leléyìí fún ẹ o, Ẹ̀bùn. Warm up leléyìí fún ẹ. Mo fẹ́ kó o jáde, kó o fún mi lésì ọ̀rọ̀ yìí, kí ṣe wàá gbégbẹ́rẹ́ kíka náà fún ẹ.
Ẹ̀bùn máa lọ ṣe tape fún yín o, Yèyé Ọlọ́mọ.
Ìwọ náà kú mẹni tó ní.
Á ṣe tape o, torí producer ni o, kò ń pẹ́ wọ studio o. Ẹ̀bùn á ṣe Jẹ́ kí n sọ bẹ́ẹ̀bù ṣe máa ṣe tape fún ẹ, Yèyé Ọlọ́mọ.
God is watching o.
Ẹ̀bù kàn máa wọ inú studio, ó kàn máa ní jẹ́ kí ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ rójú mi. Tébù máa fẹ́ ṣe tape fún Yèyé Ọlọ́mọ, ó kàn máa ní Yèyé Ọlọ́mọ Plenty. This is Mother Celestial Ebuenahoro, and today is 23rd of December 2022. The time by my time, by my Texas time, is 1:42 a.m. midnight. I think half of the world are dead asleep. Yèyé Ọlọ́mọ Plenty. Ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn, kò ń pẹ́ jáde ṣe studio. Màá release the tape. Ó yá, let's go there.
Sidikos, God is watching. How you change your profile? Good evening, ọkọ mi. God is really watching.
Somebody is asking if this is real. Yes, it is real, but the case is in court because let me explain a bit so that people who are joining us now can understand what is going on. So there's a case in CCC, what is it called? Metro Parish. Metro is our national archdiocesan headquarters in United States of America here. And we have a parish leader, not the shepherd. And the parish leader was accused or allegedly accused or purportedly reported to have sexually assaulted a member of the church who is about 56 years old. And this woman is not an African, she's from the Caribbean and she's an American and she doesn't speak Yoruba. She doesn't even understand Yoruba, but she loves Celestial Church. She loved the God of SBJ Oshoffa. And she and her daughter, they are members of Celestial Church of Christ, but she alleged the shepherd. So, but we have not done a presentation on this case on CRC. So, but the HOD set up a committee to look at the issue, the accusation, so that they can review it. Some members of the parish who are legal minds, they were part of the review committee or technical committee or what's it called, interim committee to look at the issue so that they can give fair hearing to the lady. And it was recommended, not only by the HOD, I think even the state or the regional, there was recommendation that the parish leader should step aside. That is the ideal situation in everywhere in the world. It's only in Metro that I've seen something that is different from what is ideal. Because there's nobody that will be a judge on his own case. You cannot be the Daniel on your own case. It's not possible. So what you are supposed to do is to step aside. If you are the one that is being accused, you're supposed to step aside. Stepping aside does not mean that you are guilty. It does not mean that the lady is right, but it's an opportunity for the lady to be comfortable, to be able to have a fair hearing and not be intimidated. That's the way things are done. So, but the parish leader still remain the parish leader. He still come, climb the pulpit, preach to the people while the lady in question is sitting down in the audience. And the parish leader will be using words to be casting, say some things. Ẹ mọ̀ táwọn èèyàn bá ti gorí àga wàásù, irú àwọn ọ̀rọ̀ tó máa ń bọ́. Ó lè gorí àga wàásù kó bẹ̀rẹ̀ sí ni máa ṣépè. Gbogbo ẹ̀yin tẹ́ ní tẹ́ mọ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tẹ́ parọ́, ilẹ̀ gbé Dára àti Mariam àti Dátánì. You know all those Numbers chapter 16, all those analyses. So how do you want a lady to feel? She's going to be very uncomfortable. And tí olùṣọ́ yẹn máa ń ṣe orí ọ̀fẹ́ while she's in the church, ẹ jọ̀ọ́, báwo lórí àdúrà yẹn ṣe fẹ́ gbà? So there's a disconnect. That's why the leader of the parish needs to step down. That's the practice everywhere in the world. And Metro have a lot of professionals, a lot of people who are career civil servants, career professionals in their different field. But we do understand what's going on. But we've not done presentation on it. I'm just kind of reviewing Yeye Olomo Plenty's response because she was angry that women were not even supporting this lady because they felt that the shepherd is a Yoruba or is from Nigeria. You know, all this gang. Let's continue with Yeye.
So that's what happened. But the case is in court.
Ẹ dúró náà o, ṣé kò síbi tí obìnrin tí ń tó ti ń gbárùkù tira wọn mọ́ ni pé ìyá yóò ní jẹ́ ẹ́ gbé, wọn ò ní fi wọn lè fìyà jẹ ọmọbìnrin yìí? Ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣara wa, ará àta ni. Irú eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀. Hey. Àwítán, Akilẹ̀ àti Àsáàní, wọ́n á fọwọ́ kọ́ra wọn lọ́rùn nínú chọ́ọ̀chì. Wọ́n jọ wọṣọ kan náà. Ọkùnrin wọ kásọ̀kì, obìnrin náà wọ kásọ̀kì. Wọ́n pè yẹn ní new regalia Mother Celestial.
Yèyé, jẹ́ kí n rí picture yẹn ká ṣe review lé lórí.
Ó rán ó délẹ̀ dẹ́dẹ́dẹ́ ni. Kásọ̀kì ló ní bọ́tì níwájú. Ṣe rí pé orí burúkú ti kó, ó ti kó pátá lọ ní tẹ̀lẹ̀.
Ah ah, yèyé, má kó gbogbo wa pọ̀.
Ah, Ọlọ́run ọba, mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé gbà tí I enjoy Celestial when it was. Eléyìí tó dẹ̀ kú tá a dẹ̀ ń fara tá à ń fara tì í.
When you were younger.
Ọlọ́run mú wa délé ògo.
Àmín Jésù.
Mú wa délé ìlérí. Ẹ̀bùn mo wá fi nǹkan tí mo wá ṣe, mo wá fi pè ẹ́ níjà ni.
Okay, invitation to fight.
Ó mọ̀ pé wàhálà ò kì í sú mi láti fà.
Bẹ́ẹ̀ ni.
Àgàgà tó bá yẹ pé lórí òtítọ́ àti òdodo. Mo dúró lé Kristi àpáta o, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Tó bá yẹ pé lórí òtítọ́ àti òdodo, ẹ mọ̀ pé wàhálà ò kì í sú mi.
Yèyé, ah, ọ̀gá.
Mo fi eléyìí, mo fi pè ẹ́ níjà ni. Mo fi ń warm ẹ up ni, mo ń warm ẹ up.
Invitation. Ẹ má jà, ẹ má jà, ọmọ Ọlọ́run ò kí ń jà.
Mo fẹ́ kó lọ pé àwọn kí ló ti ń jẹ́?
Ọmọ Ọlọ́run ò ń jà.
Blogger ẹ, you know I'm not a blogger. Ìwọ náà dẹ̀ like, ó dẹ̀ mọ audio ṣe báyìí.
Ah.
Ó yá, fún mi lésì o.
Producer ni.
Jẹ́ kí n sọ fún ẹ, bó bá ṣe ń gbé sílẹ̀ báyìí, 10 ló máa dọ́dọ̀ mi at a time.
Ó tọ́ ni ná tó bá jẹ́ yẹn.
Wá tiẹ̀ wá farabalẹ̀ download ilé ayé ẹ̀ fún ẹ.
Network ìyá ọlọ́mọ plenty CNN ní ó full bàjẹ́.
Torí irú tílé ayé yé bá ti bàjẹ́ tán, ẹni tẹ́ bá ní tílé ayé ẹ̀ bá fẹ́ gbé fúkẹ́, inú máa máa bí yín sí ni.
Àfìgbà táǹtí mi ṣẹ̀ sí nígboro Amẹ́ríkà, á wà ṣe.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin sisters mi, ṣé wọn pa ayé ọkùnrin làwà yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn ọkùnrin láláyé.
A lè bá wọn fi gagbága.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a lè sọ fún wọn wípé ẹ̀tọ́ wa leléyìí, ẹ̀tọ́ wa leléyìí, you can't override us.
Tẹ́tọ̀ yín bá jẹ́ wà nù pẹpẹ ẹ̀ lè wọ pẹpẹ.
You can't ride us. Why? Because
Àtọ́jú ẹ bẹ́ẹ̀.
you have your own wife or you have your wives, and you can't be toying with another
concubine
man's wife and daughter.
Okay, so Yèyé ọlọ́mọ plenty. Isaiah chapter 4 from verse 1. Bíbélì wí pé ní ìkẹyìn ọjọ́, obìnrin méje yóò dìrọ̀ mọ́ ọkùnrin kan. Wọn yóò sọ wípé, jẹ́ ká jẹ́ orúkọ rẹ, à á tọ́jú ara wa, à á tọ́jú ọmọ wa. In fact, ká kàn jórúkọ ẹ̀. So normally that's what the Bible says. But anyway, that's a joke. I've been laughing. I've not been serious with this presentation because I'm supposed to be sleeping. I just feel like 80 minutes kọ́kọ́ ló máa gbọ́ nǹkan tó ń lọ discuss. This is, we've been doing presentation about the football match in the Meko. So, and I think there was another off-pitch competition or tournament going on on social media. So I decided to bring it to you. This is CCC Ebuenahoro FC versus CCC Olomo Plenty FC. So, but right now it is about 5-0. Olomo Plenty 5, Ebuenahoro 0. So, but we'll be bringing you updates if there is more. I need to call it a day. We have really tried. I did this deliberately at this middle of the night. One half of the world are dead asleep, including here in United States of America. The time is 1:50 a.m. I don't really want much people to be online so that I can just do it and go. There won't be so much comment and all that. So tó bá jí láàárọ̀, ẹni tó bá jí tó bá máa ní heart attack, kó jí kó máa bá ń bẹ̀. Ẹni bá máa ní blood pressure, á pè 911. Wọ́n á wà alright. Tó bá dọjọ́ mi, ẹni tó bá máa gbọ́n á gbọ́n. You don't talk and be rude to people. Tó bá ń ṣe continuously, there are people who knows how to listen. You don't insult people for insulting sake. Talk to people if there is an issue and And address that issue. Don't insult their parents, their mother, their father, and especially those who are age people who are up to be your parents. You are doing it repeatedly for everybody. Kò sí shepherd kan tó bẹ̀rù. You don't do that. Obìnrin ò ń ṣe. Anyway, we have actually come a long way. Again, Prophet Shola Odubowale and his ministry, morning prayers, Àdúrà Òwúrọ̀, they are giving out about 400 bags of rice and 400 chickens to clergymen, both in Imeko and in Lagos State. Our distribution is going to start today, 23rd, and there's going to be another one tomorrow, 24th. So that when you are going back home from Imeko, you are going with your bag of rice and you are going with your chicken so that you can go back home and bless your family. I want to say a very big thank you to those people who are online with us, especially our father, Alàgbà Kehinde Oloko. God bless you. And God bless everybody who is online with us. I hope to see you again when I wake up. But on TRC, we are going to be bringing you all the gist, the gist around the Imeko. We'll be bringing you the latest gist around the Imeko. Let me just quickly give you an update for yesterday's match, the quarterfinal that was played. There are four teams that have qualified for semi-final. I want to read to us so that we see the names of these four parishes that have qualified for the semi-final, and you can continue to support your team. Any of the team you love so much, support them as CRC will be bringing updates to you. I want to announce to you that by 10 a.m. this morning, Ikorodu Parish 2, they are going to be playing with the Last Boat of Salvation. They've qualified for the semi-final. Before then, I just want to give a report of the match between CCC Last Boat of Salvation FC and CCC New Testament Parish FC, Ekiti State. Yesterday, Last Boat of Salvation, they won the match by 1-0. They knock out CCC New Testament Parish, Ekiti State. And so Last Boat of Salvation is qualified for semi-final, and they are going to be playing their semi-final match with CCC Ikorodu Parish 2 Boys. So remember, Ikorodu Parish 2 Boys are the strong team that sent the defending champion, CCC Opopona Iwamimo, back home. They were the one that sent them back home. So these boys are very strong and they are ready to take home the trophy, the St. SBJ Oshoffa Gold Cup 2022. CCC K2 International, they also qualified. They knock out the Orile Boys, the CCC Orile Iganmu Parish FC with 4-1. That was how the match ended yesterday. The quarterfinal ended in 4-1. So CCC International Headquarter FC, they are going to be playing the semi-final with the CCC Cornerstone Parish FC in Ibadan. So the match, this semi-final is coming up at Imeko, the field beside Beslika. That's where this semi-final is going to be played. For CCC International Headquarter Football Club and CCC Cornerstone Parish Football Club, they are going to be playing by 12 o'clock. So we want to see how strong the Olatosho Oshoffa boys are. They've been very strong across all, because I never believed that K2 boys can actually knock out the Orile Iganmu boys, because Orile Iganmu Cathedral FC, they are very strong. They've been in a lot of tournaments, they've been playing a lot of competitions, and a lot of them are playing professionally, even at the lower league or what's it called, the local league in Lagos State. And so they are professional players. Some of them are even playing in the university, in the school where they are. They are playing for their schools and all of that. So they are very, very strong team. But surprisingly, we don't know what happened. And I says that the K2 boys actually were very strong. They are energetic. They are just looking like imported from Cameroon. It's as if the Olatosho boys all came from Cameroon, because tẹ́ bá tiẹ̀ rí àyà wọn, the way they were standing, they are very big, huge, and big what launch the press up before that match. So with that, it's something. It's going to be difficult for CCC Cornerstone Parish FC in Ibadan. It's going to be a fight of the gladiators, but of course the Ibadan boys are not playing. They are not joking, and they don't travel all the way from Ibadan to Lagos, to Ogun State to come and joke. They are willing and ready to take home the SBJ Oshoffa Gold Cup. So this challenge is going to be very tough, honestly. And surprisingly, a lot of teams that came from, in fact, the first team that was sent home was CCC Abuja FC. The Abuja boys was sent home. In fact, they never even had a point out of the three matches that was played. They never had a point. And the reason because they came very late, they had some technical issues, their vehicle broke down, and they were not able to compete in any of the three matches available for them. So they walk away. It was a walk away point for the three team that they were supposed to play against in Group A. And so, but right now, I think for me, my favorite team that I supported initially from the beginning was the defending champion, CCC Opopona Iwamimo. They were like very strong team. They were oppressing everybody. They were beating people like 3-1, 2-0, 2, 4. They were just very strong. And we thought that they are going to make it to the semi-final, but eventually they lost out at the quarterfinal against the Ikorodu boys. But all of them, Ikorodu Parish 1 FC, Ikorodu Parish 2 FC, CCC Opopo and Iwamimo FC, the three parishes all are stationed in Ikorodu. And you know what? Even if K2 is going to qualify for the final of this, K2 is also a long Ikorodu. So it's as if those guys in the houses, all these celestial parishes in that houses, they mean this SBJ Oshoffa Cup. But anyway, I'll give you an update later. I'm not even supposed to be talking about football at this point because this particular show is not for update. It's actually for the gbas that is going on. I like to give you gist so that everybody can enjoy themselves. So we gossip a lot here, and we just want you to know what's happening around in Celestial Church of Christ so you enjoy yourself. If you're not following CRC, please do, because we will definitely be bringing you all the gist you need to hear, the latest that is going on around Celestial Church. We're going to be bringing it to you. So thank you so very much. God bless you. Stay tuned. Bye. Let's see. Lagbaja is telling us to get prepared. So let's enjoy Lagbaja. Omo Lagbaja.
Wow, ọmọ ìmẹ̀kọ ọdún yìí, mo ní láti lọ títí ẹ lọ gbàdúrà sọ́lọ́run bí mo mọ̀ pé Ọlọ́run ń gbọ́ àdúrà.
Èmi tẹ̀lé testimony.
Lágbájá ṣẹlẹ̀.
Ó máa bẹ́ẹ̀ gan nìyẹn, ẹni tí ó bá wálé Carry over ni ó ti tán nìyẹn.
Tó bá ti miss ọdún yìí. Ó ti miss. Kí làwọn pípé wà báyìí?
Ó yá, a ti ṣetán, ẹ máa bọ̀.
Àwọn ń bọ̀ wá ilé ẹ̀kọ́.
Ẹ̀yin là ń dúró dè.
Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Ẹ̀mí mímọ́, mímọ́, mímọ́.
Kí ló ṣẹlẹ̀?
Làwọn ẹyẹ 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 ìwò ń ké. Làwọn ẹyẹ ìwò ń ké o.
Ìjọ mímọ́ tún gbé tuntun náà ìsìnkáàjù ó ṣe oníbàtà ọmọdé yìí wá jírí. Gbogbo ọmọ sẹ̀lẹ̀ nílé ló ẹ̀wọ̀n sùtánà.
Ìmẹ̀kọ ti yá. Ìmẹ̀kọ ti yá.
Ibi tọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ ṣe
Ìyẹn lọ́dọọdún.
Ló lè rò, ló lè rò. Ẹni bá débẹ̀ ló lè sọ. Ẹni bá débẹ̀ ló lè rò, ló lè rò, ló lè rò. Ibi tọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yẹ lọ́dọọdún.
Lọ́dọọdún. Ìjọ mímọ́ tún gbé tuntun dé, ẹ wá wò ó ṣe wọn nílùú Mẹ́kọ́.
Nílùú Mẹ́kọ́.
Ẹ wá bọ̀.
Níbi tọ́lọ́run Ọ̀ṣọ́fà yóò ti bá pàdé. Ìyẹn lọ́dọọdún.
Ẹ wá bọ̀.
Oníṣòwò. Oníṣòwò ọmọléwé aláìsàn. Ẹni tó wojú Olúwa máa bọ̀ wá kíákíá sílùú Ìmẹ̀kọ. Aláàbòyún máa bọ̀ wá sílùú Ìmẹ̀kọ. Emmanuel ó má dá sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ ló sọ.
Carry your problem come Ìmẹ̀kọ. Ọlọ́run Ọ̀ṣọ́ba ó máa bá ẹ ṣe. Ó máa pàdé ẹ níbi tó ti lápẹẹrẹ. Ìmẹ̀kọ ti yá.
Ah, my name na Lagbaja Sele. Me, I don go there, I don see say na confirm.
Mo ti bá wọn débẹ̀, mo rí, mo mọ̀.
Mo gbà, mo jẹ́
ṣe
Ìmẹ̀kọ straight. Ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́.
Ah, my name is Lagbaja Sele. Ẹ pàdé mi ní Mẹ́kọ ibi tó.